Gbọ́ o, àwa ò gbà, àwa ò ṣe, àwa ò ní tòbí tọwọ́ òní mọ́, tòmí ò ní o, àwa ò gbà, àwa ò ṣe, àwa ò ní tòbí tọwọ́ orí mọ́, tòmí ò gbọ́ o, àwa ò gbà, àwa ò ṣe, àwa ò ní tòbí tọwọ́ orí mọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ọ̀dọ́ ìlú, kí ni ń tó ṣẹlẹ̀? Kí ni ọba àdé? Kí ni ń bà yín lọ́kàn jẹ́? Ọ̀rọ̀ wo ló wúwo láyà yín tẹ́ wá fi wọ́n bọ̀ níwájú kábíyèsí tẹ́ ẹ̀ mú pẹ̀lẹ́kùtù kẹ́ fi ṣáwó àròkò?
Ẹ̀yin olóyè, ìmọ̀rù alẹ́jọ́ rárá. Òun ẹ̀bà ti ṣe ni rí, àsọ pé ọjọ́ ló ń dé sí ni. Kó bá dẹ̀ ti ṣe dé gbogbo ìgbà, bẹ́ẹ̀ ló ti rí. Kí ló yẹ kí gbogbo ìlú ìwà mi ṣe bí pé ìmọ̀ nínú ìmọ̀ àrímọ́.
Ọ̀rọ̀ ọkọ̀ ìjẹ̀mí wíwọ̀n yìí. Ṣé ń rí ẹkùn mi pamọ́ tẹ́líkà nínú ìlú ìṣẹ̀bẹ̀ ní pé sùn kọ̀ọ̀kan tí ó dìgbà kí ẹkùn ni kó bá pàkan nínú ọmọ rí tàbí kó mú kábíyèsí fúnra rẹ̀ níjọ́ ọmọ pé nǹkan dé sí i.
Ó gọ̀. Tí ó bá jẹ́ pé àwọn òyìn gẹ́gẹ́ bí ọmọ wa, ó yẹ ká ti dẹ́sẹ̀ rí àfún yín. Ìwọ ń sọ wípé kíní kan máa pa kábíyèsí dànù, kò yẹ kí n jẹ́ kó o délé. Irú ọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ dáadáa wọ́n ní kò sún tó máa pa gbàlàyé tá ò ní bá pọ̀ lórí ẹ̀ bẹ̀. Ẹ wá ìṣòro tẹ́ ẹ bá pọ́n mọ́ra, tẹ́ ẹ dè mọ́ra ní kẹ́ ẹ sọ o. Abẹ́jọ.
Ẹ wo bí ẹyẹ máa pàfin láwọn bí àrùn fún wa. Tẹ́lẹ̀ sọ pé àmọ́ bí obìnrin gbé gbàbímọ ká tó ní kó kọ̀dí síná. Gbogbo alámọ̀ pé àwọn ọ̀sùn mi kò jẹ́ ká gbádùn nílùú yìí.
Ojoojúmọ́ ló ń kó wa lówó, ojoojúmọ́ ló ń kó wa lẹ́rù. Ṣó lè gbà tá a bá dáná sáàfin kẹ́ tó wà nǹkan ṣe sí ni?
Ẹ dákun, ẹ dákun.
Tá ń bá àwọn ọmọ ìlú.
Ẹ dákun, ẹ mọ́ ti ìjà àbàdé bẹ̀ wọ́n. Ẹ wá sọ yìí, àwa náà mọ̀ ti ń gbé gbèsè, àmọ́ bẹ́ẹ̀ ti wá wá tẹ́ ẹ pọ̀ wá yìí, tá a rí i pé inú ń bí yín, ìgbésẹ̀ wo fi ya ni ẹ ṣe sùúrù.
Kíá ni o, kíákíá ni, àbí kí ló dé, kí ló lè tó yìí?
Mebí wọ́n ní ojú àwo làwo fi gbọ́. A ní ẹgbẹ́ kábíyèsí bóde fún wa.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ọ̀dà bí ẹ bá a déhùn. Tó bá jẹ́ ti oníkábíyèsí ni ìyún sẹpẹrẹ ẹ gbọ́.
Kò ṣe ẹ wá wá wá, ó lè ṣẹpẹrẹ lọ́dọ̀ tó lóye bí, kò ṣẹpẹrẹ lọ́dọ̀ tèmi. Abẹ́gbọ́, torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ pẹ̀lú ìbínú, ẹ gọ̀ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ní làákàyè pẹ̀lú tẹ́ ẹ sọ. Ẹ wá, ẹ wo bí, ẹ wo bí wọ́n nínú òní jìn kó nínú má mọ́nú. Ẹ kóra yín jọ kẹ́ ẹ wá méjì tó bá ní làákàyè nínú yín, torí ẹ pé nínú yín tó lè tẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èèyàn méjì tó bá ní làákàyè nínú yín kó tẹ̀lé mi ká ní sọ̀rọ̀ lọ́dọ̀ kábíyèsí.
Ṣé ń gbólóyè?
Tó ní làákàyè ni mo sọ. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n dìídì ìran yín wá bí ni? Àbọ̀rọ̀ mi wà tẹ́ fẹ́ sọ yàtọ̀ sílé ìta wí. Ṣé bẹ́ẹ̀ wá ìyálọ́jà, ṣé kìí ṣe ọmọ Tájù kọ́ ni?
Òun náà ni, ṣó ò rántí ẹ̀ mọ́ ni?
Òun náà lọmọ Ṣàbí tí Ṣàbí tí Tájù ti bí fẹ́.
Ẹ má sọ̀tàn ju olóyè, èèyàn fi gbogbo ẹnu sọ̀rọ̀, àgbàlagbà fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kódà ṣé bí òun ní lẹ́fùrù kọ̀ọ̀kan lẹ́fùrù kọ̀ọ̀kan ń ta ń bẹ̀rùn lẹ́ẹ̀kan ẹ wá wò nísìn, ó yọ wọlé ni o.
Ó yọ tẹ̀lé wọn wọlé ní àbí ó máa yọ tẹ̀yìn.
N ó sì jọ lójú bó ti wà.
Ìyún lóye, ìmọ̀ bínú.
Ẹ wèdè.
Kábíyèsí, kádé kẹpẹ́ lórí, kí bàtà kẹpẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, ọ̀rọ̀ yẹn onísùnmọ̀ mi kí a torí ẹ̀ látijọ́ kí a mi retí èsì látọ̀dọ̀ yín. Nígbà ó di pé ń gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan, àjètí mi retí kí gbé ìgbésẹ̀ tipẹ́tipẹ́. Nígbà ń gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan, òun ni a ọ̀dọ́, òun lásìkò rárẹ̀ àjọ kí a ká wá síwájú rí ká láfi ẹ̀hónú hàn ní ààfin.
Ńlẹ fi yọkùn mọ̀ lẹ́yọ kóńdó ńlẹ kéwé wá àbí.
Ó gbọ̀dọ̀ láwọn máa dáná sáàfin.
Ẹ lẹ́nu eléyìí.
Wọn ò ní mọ́sán ẹ oníbranu òṣì.
Yóò dáná sáàfin bàbá rẹ̀.
Láfikún o kábíyèsí, ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́pọ̀wé, ẹni àwọn ọ̀dọ́ ìlú yìí lọ́la ìlú yìí, àwa sì lọ́la. Ṣé wàá dìgbà tí àwọn onísùnmọ̀mí wá sọ wá dẹni tí ò ní kankan mọ́ ní ìlú yìí? Kábíyèsí o.
Ẹ wo, ó dáa, kò burú, àti gbọ́ gbogbo ń tẹ́ ẹ wí. Kábíyèsí ti gbọ́ ọ̀rọ̀ yín, wọ́n ti gbọ́ sọ̀tún, wọ́n ti gbọ́ tòsì. Níbẹ̀ mi náà wí fún yín, mo là ń gbé gbèsè. Àbí kò burú, ta tún lọ́rọ̀ sọ̀rọ̀ ti tán.
Kò lè sẹ́ni tó máa sọ̀rọ̀ mọ́. Kí ló tún fẹ́ wí? Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ sọ̀rọ̀ ǹjọ́ torí Ọlọ́run ń tètè bá wá nǹkan ṣe sí i, torí ọ̀rọ̀ kẹ́ mọ́ bá bàjẹ́ ju bó ṣe bàjẹ́ lọ tẹ́lẹ̀. Ǹjọ́ ẹ̀bẹ̀ la mí bẹ̀.
Kò ní bàjẹ́.
Bí ẹni gbogbo ilé lẹ́nu tẹ́lẹ̀ ńlẹ̀ lè sọ.
Lẹ́yìn tí gbogbo ẹ̀ máa.
Ẹbí Yorùbá ní ọ̀rọ̀ ní yọkùnmọ̀ lápò, òun náà ní yọ fàlápò ni àbí.
Sọ yẹ kéèyàn máa sọ orú ọ̀rọ̀ tẹ́yìn sọ ń ta wọn.
Ẹ̀yin ìlú ọmọ àfàgbọ́jà,
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
ẹ kú ìfọmọnìyàn ṣe. Mo kí yín pẹ̀lẹ́. Àáyá wa tó dákẹ́ kì í ṣe pé ó dédé gbé àgbọ̀dọ̀ lọ́wọ́, ó ń wò ṣe Ògúngbè ni. Lórí àwọn onísùmọ̀mí tó ń dojú ìjà kọ wá ń lu yìí, a ò máa sùn, a ò máa wò. Wọ́n á fi dá yín lójú pé láìpẹ́ láì jìnnà a máa gbé ìgbésẹ̀ tó nípọn tó lágbára lórí àwọn onísùmọ̀mí yìí, tí gbogbo wàhálà, làásìgbò, ìdààmú tó ń kó bọ́ à ń lu yìí tó máa rodò lọ mú mi.
Kábíyèsí o, kábíyèsí o.
Elédùà ó sì ràn wá lọ́wọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ mi rèé o.
Kábíyèsí ẹ ṣé o, kábíyèsí ẹ ṣé o, ẹ kú ohun o, ẹ kú ohun o, ẹ kú ohun o. Ọjọ́ míì tó bá tún gbìyànjú gbogbo rádàrá tó gbìyànjú yìí, bọ́n ṣe lé bàbá ẹ kú o, òun náà máa padà lé ẹ o. Gbogbo àwọn ọmọ ìlú òkè yìí, àbọ̀ gbèdé burúkú tó sọ lẹ́nu.
Olóyè.
Ẹ wọ ọmọ tájù.
Ògo onílé agbájá, ògo onírè agbẹ̀jẹ̀, ògún kọlà àgbàgbìn, ògún gbẹ́nàgbẹ́nà òjègi ní mu. Ògún bá ń wá, ògún bá ń wá, ògún bá ń wá, ògún bá ń wá, ọmọ pupa ló wù mí ò jẹ́ ńrọ́mọ pé. Ògún òrékelẹ́wà ló wù mí ò jẹ́ ńrọ́mọ pé o.
Ògún bá ń wá. Ògún bá ń wá.
Ògún bá ń wá, ògún bá ń wá.
Ògún á gbè wá o, Ògún gbè wá o, Ògún gbè wá o.
Àṣẹ o.
Ẹ wo bí ẹ dákun, kábíyèsí mọ̀ ti fẹ̀sùn kàn wá. Wọ́n ní wípé àwa ni à ń bẹ nídìí orò tó rò fi ń ké lórí ọ̀rọ̀ àwọn onísùnmọ̀mí, ọ̀nà àwa là ń bẹ díẹ̀.
Kí ló dé?
Ọ̀rọ̀ àkọ́ rárá. Nígbà tó lógìnì ló wọn mọ̀gbà tó kùté ilé ń kẹran jẹ. Tí kò wá jọ bẹ́ẹ̀ ni, gbogbo wa la mọ̀ pé àjànà ló mọ̀ sí orò, ṣùgbàṣùgbà ló mórí kìtì gbáǹjẹ́. Nígbà ayé bàbá Wolúọdẹ Ògúndìjì ọmọ Táyémíkà, akíkanjú ọdẹ tó pinrin tó fìwé ẹ̀dólẹ̀, gbogbo ìlú yìí ò rí báyìí.
Ṣebí bọ́rọ̀ bá wá rí báyìí, ó ní bí wọ́n ṣe ń ṣe, ó sì láwọn ọ̀nà tí wọ́n mọ́ ń tọ̀. Kí ló dé káwa ní òsùn ṣòkòtò wa gírí, ká ta mọ́ra, ká kojú àwọn onísùmọ̀mí yìí, àbí bó wa ni?
Wò ó, jẹ́ ń gbẹ̀dùn lọ́wọ́ rẹ kí n fi gégi sórí. Lóòótọ́ ikú ò jẹ́ aná àwọn àgbà tó tóró lọ́mọ. Wò ó, síbẹ̀síbẹ̀ èèkàn ní gbogbo àwa tá a jókòó iná nínú ìlú yìí. Ẹ ṣe jẹ́ àgbìmọ̀pọ̀ ká wá bá ti kojú àwọn ọ̀bàyéjẹ́ yìí, àbí kí lẹ́rù?
Inú mi mọ̀ dùn sí tí mò ń gbọ́ yìí. Ó dá mi lójú nísìnyí wípé gbogbo wa la ti fọwọ́ sí, láfẹsẹ̀ sí wípé ká kojú àwọn onísùnmọ̀mí yìí.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ti di ṣíṣe nù. Ọ̀tàn.
Ó ti yá.
Ọ̀tàn.
Ó ti yá.
Ọ̀tàn.
Ògún fún arí, ògún fún arí, ògún fún arí, ògún fún arí, sùnmọ̀mí tí ò jẹ́ àrórùn sùn. Ògún fún arí.
Ògún fún arí.
Àṣẹ.
Ẹ wò, ẹ kọ́ra ajé òní o, àràjẹ jẹun o. Ẹ jẹ́ ká gbéra, ẹ jẹ́ ká tara ṣàṣà ká ètè máa lọlé. Ẹ̀rẹ̀ lẹ́nu ò ní jẹ́ṣẹ́ wa o.
Ẹ dúró bẹ̀.
Òfò lẹ́yìn jẹ́
Lójúbọ́lẹ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ kú ọrọ̀ ajé. Ó yá, ẹ kú owó yín àti gbogbo ọjà yín tó bá kù bóde.
Níbo níbo? Ẹ̀yin obìnrin àgbẹ̀ ìtọ́ ni owó yẹlẹ yá yín wọlé bèrè owó kí lè bèrè.
Owó ìbò tí wọ́n kó fún ìdẹ̀rẹ̀ yìí, a ní ẹ̀kọ́ gbogbo owó yín lẹ̀, kẹ́ ẹ kọjá yín lẹ̀, ẹ bí ìlànà fún èwo, ẹ fọ́ orí yín dànù, ẹ dá mi lóhùn.
Èmi ni.
Ìwọ ta ni?
Èmi Ògún náà kàn ọmọ adálémọ.
Akíkanjú ọdẹ ti dẹ̀gbọ́ ọ̀pá lónìí, ọwọ́ pálábá yín ṣégi tọ́lá. Ẹ kò mí lónìí, ẹ kò kú, ẹ kò mí lónìí, ẹ karùn. Àṣẹjà ti dàbúrú kò jù lọ́gbọ́rọ́ báyìí lọ. Ẹ̀yin obìnrin atẹ ìtọ̀ lásán lásán yìí lóníṣùmọ̀ mi, ọ̀dà kò burú. Lónìí náà lẹ́fẹ̀ẹ́nu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ó mà ṣe o, ọ̀rọ̀ mádìyẹ rẹ̀ ò mà sá, ìyá rẹ̀ ló mà wòdì. Níwájú ta ni? Níwájú èmi àgbà onísùnmọ̀mí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀, abániṣẹ́ta lorúkọ tá a pè fá, ọlẹ́gbọ̀rọ̀dún lorúkọ tá a pèlẹ̀, àdáfẹ́ èkúsákin lorúkọ tá a pògún. Ògún látàyè o, ẹ̀jẹ̀ mọ olúwọ̀nrán, kóríkó odò tí ń rú mìnìmìnì, kókó odò dìde, èrùgàlẹ̀ dìde.
Ẹ wá bá ń pajá tó ń tò góró. Ẹ wá bá ń pàgbò tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu rẹ̀.
Ọ̀tọ̀ asúré pẹ̀tẹ́ bẹ́ ọmọ ọlọ́mọ lórí lórúkọ tí à ń pe ikú.
Ó dé ní.
Afọ̀fẹ̀rẹ̀ bẹ́ ọmọ ọlọ́mọ lọ́rùn lórúkọ tí à ń pe èṣù ọ̀dàrà.
Ó dèjì.
Agbọ̀nà ẹ̀bùrú ọmọ Ọlọ́run Ọlọ́run ọ̀sán gangan lórúkọ tí à ń pe ìyá mi àjẹ́. Ọkùnrin kútúpà kútúpà lórúkọ ifá ìrù ẹkùn.
Dẹ̀ta.
Ifá ìrù ẹkùn. Ó yá gbọ́ wọn lẹ̀.
Ayé o, àròrí jẹ́ ìmọ̀. Abiyamọ tí mo jú omi, abiyamọ kọ, abiyamọ ò bá rò lọ. Òréré lámọ̀ wò lẹ́yìn ayé. Ayé o.
Ó dijọ́ kábákú káṣẹ tó tán lẹ́nu. Ó dijọ́ àkekèé bá gbọ̀run lọ kí ìdí ẹ̀ tó wálẹ̀. Ó yá, ẹ jẹ́ mọ̀ lọ.
Ẹ wo bó ti ṣẹlẹ̀ gẹ́lẹ́ nù. N ò rírú ẹ̀ rí, ó jọ mí lójú o, n ò rírú ẹ̀ rí.
Ẹ dákun, ẹ̀yin ọ̀rọ̀ rírùn wo ló ń sọ ń gbòòrò ẹnu yìí náà? Tí ẹ̀yin Akínṣẹ́gun rẹ tó wá di Akínṣágun, àbí wọn náà gbọ́ ohun tí ń jáde lẹ́nu rẹ ni? Ó dà ńgbà tó wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó ń bọ̀ àyín, tó ń bọ̀ láàfin, tó ń bọ̀ wá tún fún ọ̀bànújẹ́ fún wa, ṣé kábíyèsí ni kó gbéra kó lọ kojú ogun ni àbí àwa olóyè?
Ẹ bá mi.
Mọ́ ń bí ọ́.
Èèmọ̀ wọ̀lú, ogun ẹranko lé níbọ̀ lẹ́nu ọlọ́dẹ.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ọ̀hún. Bí ìbá tiẹ̀ ṣe pé ẹ ti mú gbogbo rẹ̀ gan, ẹ ti dorí rẹ̀ kodò. Bó ní bá a ti ṣe ń gbà wáṣẹ̀ ẹ bẹ́ẹ̀ yẹn ọlọ́dẹ ó bá lójú ogun, ńṣe lẹ mọ́ ń lọ dí ògùn. Bẹ́ẹ̀ sì lójú ogun ọ̀hún, ẹ̀ jagun, ẹ̀ ṣẹ́gun, ẹ̀ tún kẹ́rù wálé. Àbí bẹ́ẹ̀ ti ṣe kọ́ ọ̀hún, àyìnbó ẹ̀ ti di gbogbo ẹ̀ tẹ́ ti dorí gbogbo ẹ̀ kodò, èmi ló kù mọ́.
Òótọ́ lẹ sọ ìyá wa, àmọ́ irin báyìí òun ló tó lọrin àkàrà gírí, òun ló kápẹ́ ẹ̀kọ́ gírí. Ẹ wo olúọdẹ nìkan òun ló tẹ́lẹ̀tọ́ àti pabì nídìí ògùn ìlú. Nígbà tó olúọdẹ wá sì ti wá kú láti bí ọdún 2 sẹ́yìn, ẹ mọ̀ pé gbà náà láti olúọdẹ kankan mọ́.
Ẹ̀kejì, ọ̀rọ̀ rírùn bíi tèmi ní ń jáde lẹ́nu rẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n mi gbọ́, ẹ ta láàjòyè, ẹ ta ni ò mọ̀ pé oníṣègùn ló mú ọ̀sìn, babaláwo lóye lóye àwọ̀, àbí wọ́n mọ̀ ni?
Bíbí ìbá tiẹ̀ ṣe wípé àwọn gangan fúnra ara wọn ò dáa, ṣáà aláàjòyè lọ́dẹ ọ̀hún ni.
Àbí o.
Nbí bá a ti ń pè yín tá à ń lé yín lọ́wọ́ mú, lẹ́yìn yọ fọ́rọ̀, lẹ́yìn yọ fọ́rọ̀, èwo ló dáhùn nù yín?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ah, kábíyèsí, kábíyèsí, ẹ dákun, ọ̀rọ̀ yìí dọwọ́ yín o, ó dọwọ́ yín o, bàbá.
Ẹ wò ó, ẹ̀yin ìlú,
Kábíyèsí.
ẹran tí òye ò nílò àwọn ọ̀dà sí. Bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ rí aṣọ tó bá fàya, ó fẹ́ ká tún òun ni. Tó bá di ní ìje lónìí, á joyè olú ọdẹ. Gbogbo ẹni ọ̀rọ̀ bá kàn nù yín kó lọ máa gbọ́ra dì.
Kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kúmólú mi Àṣàkẹ́, ọmọ àwòrì jẹun ìpè sanra, yọkọ̀tọ̀ yọkọ̀tọ̀ là á bákun àjìfà. Ṣé gbogbo tí wọ́n kó lẹ́yìn tà tẹ́ sọ di owó bàǹtàbàǹtà yìí?
Bẹ́ẹ̀ ni Olúwa.
Ẹ ṣé, mo dúpẹ́, gbogbo yín lẹ́ẹ̀ rírí ọmọ jẹ.
Àṣẹ bàbá.
Ọwọ́ àṣà ò ní balẹ̀ kọ́ má sàn. Gbogbo yín pátápátá, inú ọbẹ̀ yín ò ní sílẹ̀.
Àṣẹ.
Kúmólú àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ń kọ́ rí?
Wọ́n ń bẹ lákòdì wọn.
Wọ́n wà lákòdì wọn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lọ́rọ̀ bá pé Kúmólú wa, mo ní mo fẹ́ rí.
Ó dà bàbá.
Ládùú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí ń bẹ lẹ̀ o, Alẹ̀ ọ̀rẹ́ sí kankan fi sí ọkàn wò mí.
Kí ló fẹ́ kí n sọ jàre, ọ̀rẹ́ wa? Mo ní kí ló fẹ́ kí n sọ? Ìyàlẹ́nu ló jẹ́ Fèmí pé o tún ní ká mọ́ ọ ṣàṣàrò lórí ẹni tí ó jòlú ọdẹ.
Ìyàlẹ́nu, ìyàlẹ́nu bíbó.
Ó níbi ìtìbò. Ṣé ìwọ ò mọ̀ pé àṣà òjọ kúnúgbà ni? Irun àwòdì òjèjú àfàyàfà. Wo mọ̀jẹ̀ ń tàn, ẹyẹ tó ń ṣe bí àdán kò ju olóńgó lọ. Wo ìdílé kan ṣoṣo ní í jẹ oyè olú ọdẹ nílẹ̀ yìí tí gbogbo wa sì mọ̀. Ó jẹ́ àtètè pépé tí wọ́n ní tí bàbá bá kú, bàbá náà ní í kú. Jẹ́ àtètè pé ń tọrọ kàn ipe kó pa òdà kó táwo ṣe.
Ojú ọ̀nà lọ́wọ́ lọ́ọ̀ sì sọ kó jájẹ. Torí wọ́n ní ká tó bá tọ́ sí mu, òun la fi ń ro mu. Torí wípé tàkùn kò lè ta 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 kó dùn bí àná mu. Ẹ ń tá a ṣe náà nù. Àfi kí gbogbo wọn pawọ́ pọ̀ ká pe àwọn tó kù náà, ká jọ fi ọwọ́ ti ẹni tí oyè tọ́ sí, ká tì lẹ́yìn kójọ yóò lè bá bẹ́ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nù.
Ọ̀dà bá ọ̀dà bá.
Ẹ á jẹ́ pé àyà ti bẹ́ lẹ́nu, ẹ ò bẹ́ síṣẹ́. Ẹ gbogbo ètò tó bá kù tó yẹ ká ṣe, ẹ jẹ́ àtètè bẹ̀rẹ̀ sí ní ṣe, àbí.
Àdúpẹ́ fúnlẹ̀.
Ìwọ ní ẹ̀fíjọ́ olúọdẹ tuntun. Wọ́n mú ọjọ́ yìí ọmọ rògbò tí wọ́n ní ọlọ́ọ̀rẹ́ koríko mi gbóná torí àìmọ̀ṣẹ́kọ̀ rẹ̀. Ikú ńlá lèmi tẹ̀mí pakú jẹ. Èmi èdìdì tí wọ́n ṣẹnu abẹ jẹ́jẹ́ olólà tí mú jẹ. Èmi ni wọ́n hù ọ tìrantìran. Èmi ni wọ́n rún ọ. Ẹ̀yin ọmọ Ògún dábèdè o. Ògùn mọ̀ ní gbakú rókò giro ní gbakú ẹ̀mí. Ẹ lọ rè dárí ẹ̀ sí mògùn. Tẹ́jẹ́ òfin tán lára ẹ̀. Ọ̀ya ẹ mú lọ.
Ẹlẹ́fẹ̀fẹ́ mi.
Èmi mo fẹ́ fẹ́. Ó gbọ́ ni.
Àbí mò ń lálàá ni?
Ó lálàá, ó dẹ̀ ríran, ojú ayé gangan bó ṣe ń ṣẹlẹ̀ lájọ rí. Wọ́n ní pẹ́pẹ́ yẹlé àtẹ̀rígbàgbà ìwọ olóyè ọ̀dẹ̀dẹ̀ tó wá rí ìlẹ̀kẹ̀ tó sọ́wọ́ wọ̀ dáadáa, ó yẹ jẹ́ obìnrin tó bá rẹwà bíi tiẹ̀ báyìí. Wọ́n lọ́lọ́ọ̀gùn ló lè ṣọkọ àjẹ́, ọkùnrin tó máa gbójúgbóyà òun ló ń ṣọkọ èmèrè. Kò sún tó bọ̀ lókè tílé ò gbà, kò sún tó bọ̀ lọ́ọ̀kan tí mi ò lè ṣìyàdé. Ó ní mo ṣe wò pé gbogbo ọ̀nà ni mo fi yẹ láti fẹ́ ìwọ akíkanjú Kúmólú. Mi ì fẹ́ mọ orúkọ tó ti jẹ, mi ì fẹ́ mọ orú ẹgbẹ́ tó wà, mi ì fẹ́ mọ tọ́rí ẹ̀ bọ̀, gbogbo ẹ̀ ní màá gbé.
Olóyè lè ṣe sí. Oko aṣálẹ̀ lásán lè fẹ́ fúrúgbìn sí. Kò sì lè ṣe sóòrè. Bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe.
Kúmólú, Kúmólú, láàárín èmi àti àjọmọ̀ wípé kò sí tó ń jẹ́ aṣálẹ̀ lọ́dọ̀ tiwa o. Àwa la máa ń mú rírí jáde nínú àìrí o. Bó ṣe lè wù kó jẹ́ aṣálẹ̀ tó, tí n bá ṣetán àti gbé nǹkan síbẹ̀, máa mú iṣu jáde tó máa wú bọ̀ǹkùbọ̀ǹkù. Mo bí Kúmólú, mi ì fẹ́ ṣe bí àwọn ọmọ tó kù ni. Èmi ò ní dààmú lórí àwọn ọmọ kó tó di pé mo fẹ́ wọn, máa pè wọ́n wọlé, àìwọ́ wọlé lọ bọ́ṣù ẹ sùn síbẹ̀, ó tán. Mi ì fẹ́ ṣe bẹ́ẹ̀. Gbà fún mi lọ́wọ́ kan ká bẹ̀rẹ̀ eré pa wa.
Olóyè, ẹ kéré kúrò nídìí ìjọ. Erémọdé lásán ni. Ṣé rí mi kú? N ò nífẹ̀ẹ́ ọkùnrin kan. N ò sì ṣetán láti fi ìfẹ́ ọkùnrin kankan sóòkan àyà mi. Ṣé ti gbọ́?
Dúró ń bẹ̀. Báyàbáyà ìlú burúkú tí ò ní ṣàwòrò. Gbọ́, ṣé nítorí ọ̀rọ̀ tí mo bá ẹ sọ náà, ṣé wájú mi náà ló ti ń lérí tó ń wú tó ń mí fún kọ̀kọ́? Jọ kí ló di sàyà? Kí ló wà ń bẹ̀ níwájú èmi? Nítorí mi ò fẹ́ ṣe é bí àwọn ọmọ pẹ́pẹ́pẹ́ tó kù, àbí bẹ́ẹ̀ kọ́? Tó o bá gbà fún mi lẹ́rọ̀, màá mú un lélẹ̀. Mi ò mọ̀ bóyá bàbá ẹ sọ fún ẹ nǹkan àṣírí tó wà láàárín èmi àti bàbá ẹ. Mo ṣetán àti tú síta, má dẹ̀ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀. Má lanu, kí ló ń yà ẹ́ lẹ́nu bẹ́ẹ̀? Ṣé o mọ̀ kémi nìkan ni mo mọ̀ pé inú igbó ilé wa?
Kó tó tọ́jọ́ mẹ́ta lé ní yẹ́ ibi á di ibi ọjà. Èmi ni mo sọ, ibi á di ọjà. Gbogbo olùpátá ló máa mọ̀. Ẹ̀rìn tó ń rìn, o máa sunkún, o máa sunkún lórí ìkúnlẹ̀, wa máa bẹ̀ mí ni. Ṣó ti ya?
Ṣé ẹ ti ṣetán?
Èmi ni mo fi gílágídí lọ yídìí lọ bí ọdọ́ burúkú. Èmi kò sí wàhálà. Wọ́n lẹ́ni tó bá ní kí là á ṣe, kò sì bó ṣe lè wù kórí òun là ṣe hàn. Àti wá àti bàbá ẹ̀, èmi lògùn dábèdè àtọmọ ẹ̀, òun ni wọ́n lẹ̀ dí àpòpọ̀ fún tó fẹ́ fi ṣe yẹ̀yẹ̀. Mo mọ̀ pé fúnra rẹ̀ máa ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ sí ọmọ òun. Á ti wá sọ fún yẹn wípé tí n bá ti bá sọ̀rọ̀, tí n bá ti bá sọ̀rọ̀, kókó má dàbí lóhùn. Àbí gbogbo tá a ṣe sílẹ̀ tí jóná ní gbogbo òlù máa gbọ́. Gbogbo tá a ṣe pátápátá tẹ́ ẹ fi dẹ́rù ibi tẹ́ ẹ wà yìí, tẹ́ ẹ fi ń gbénú kọ̀rọ̀ ní gbogbo àwọn èèyàn máa mọ̀. Máa jẹ́ kí gbogbo òlù mọ̀ pé ibi tẹ́ ẹ fara pamọ́ sí ni àṣírí yẹn á tú. Orí ẹ bàjẹ́, èmi ń fún ẹ lóúnjẹ jẹ, mo ń fún ẹ lóúnjẹ jẹ àti. Àìsí ìráyè. Nígbà tí gbogbo ẹ̀ bá fọ́ lójú tán, tó bá fọ́ lójú tán, ó dá mi lójú wípé kábíyèsí fúnra ara wọn náà máa ní pé gbogbo mi kọ́ mọ̀ bó ṣe máa gbẹ tó máa wọnú bù. Èyí tẹ̀ ṣí èrè. Kò sí nǹkan tó wà láyé tí tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Òpin ẹ̀ láwa yìí. Lórí pé ká fẹ́ ọmọ ẹ, ká fẹ́ ọmọ ẹ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní. Orí mi dẹ̀ wù, ara mi dẹ̀ dìde yọ. Tí omi ò kàn lára rí látijọ́ tí wọ́n ti bí mi, òun ló lè tún wúrú àwa yìí. Àbò abálọ̀.
Ọkọ mi, ó gbọ́ èmi, kí ló ṣẹlẹ̀? Èmi ló fa àrùn kan.
Ìbànújẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹni wọ́n fọn pọ̀n dípò gbà ìyá rẹ̀ tí wọ́n tún bú bàbá rẹ̀ pẹ̀lú tó lọ́jọ́ kú òun ò tí ì pé ó yẹ kí gbogbo ayé mọ̀ wípé ọmọ ìyá tí ìyá tọ́ sí ni.
Ṣé lórí ọ̀rọ̀ oyè yìí náà?
Ṣé ò tó torí ni? Wọn ò lókun àmúná débi tí wọ́n lè jẹ́ àròpọ̀ wọ́n ní iwájú olú ọdẹ. Dákun, ṣé òṣùpá ńlá sólè rò àgbà ni? Kò rú.
Akànnì olówó orí mi, ọmọ amúṣẹ́rẹ́ péré ní gbòṣàkí, mọ̀ ronú o. Ẹrù kan ò ní kọ òkè kó kọlẹ̀ kó má níbi àgbè sí.
Bẹ́ẹ̀ ni.
Sórí mi Àṣàkẹ́, gbogbo ohun tí mo ní lágbára pátá ni wọ́n ṣà tí wọ́n fi mú ọ lórí oyè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àṣàkẹ́.
Ní ilẹ̀ wa, ó yá, ẹ já mọ́ lọ.
Lọ bo.
Ibi iṣẹ́ ni òwúrọ̀ lọ́jà, ẹmu ni wọ́n fi ń mu nílẹ̀ ibì kan, àmì nílé bàbá mi Ẹfúnlọ́lá, iṣẹ́ ni wọ́n fi ṣe. Ó yá, ẹ dìde, ẹ já mọ́ lọ.
Wo bí Ẹfúnlọlá Àṣàkẹ́, àbí kí ló ti ń pokọ rẹ̀?
Ṣọ́ra àwa tó ń wò yìí, àwọn oníbi àárẹ̀ o, á lọ́bì kankan, nítorí pé Ìdòwú tó ń wò ó kì í ṣẹ́rù ìbejì, ìkẹta ọmọ ní í ṣe, tó túmọ̀ sí pé á lọ́bì kankan mọ́, ó tó gẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ rẹ̀ bì kankan. Èmi ló dé, èmi ló ṣẹlẹ̀.
Kí ni ó ṣẹlẹ̀? Àwa la fi ojú inú ogun, la fi àyà gbàgbà. Bàbá rẹ tí ò gbowó kò gbẹrú yóò máa gbẹrù lọ́wọ́ wa. Àṣàkẹ́, àwọ̀ ò ṣe mọ́.
Wòmí wò, ẹ fún lọlá Àṣàkẹ́. Bí kò bá bá rẹ bá nílò owó, kẹ́ ẹ gbọ́kọ̀ sùn mọ́ mi lọ, kẹ́ ẹ lọ fojú winá, kẹ́ ẹ lọ fàyà gbàgbà, kẹ́ ẹ mọ bí ti ń rí.
Lẹ́nu gbogbo yín. Ṣó jẹnu wọn lọ ni? Ṣé o fẹ́ sọ pé o mọ ìwà ọ̀dájú tí wà tí bàbá rẹ wù ni? Tí o bá ń ṣòwò tó nílò tó jẹ́ kó máa ṣe kankan kan. Ṣé bí gbogbo wa lájọ náà jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀?
Lẹ́nu gbogbo yín.
Tó ògùn lákàáyé ọ̀sùnmọ̀lẹ̀, ọkùnrin kunkunkun awúwo mọ̀sẹ̀ gbé, ìwọ lolùtọ̀nà wa tó tó wá gbà o, wá síwájú wa kó o kẹ́yìn wa o, ká ṣẹ́gun ọ̀tá, ká rẹ́yìn odi, ká lọ re, ká bọ̀ re o. Obìnrin.
Àwọn onísùnmọ̀ mi ni o, gbogbo owó, gbogbo ẹrù wa, gbogbo ohun ní wa pátápátá ló ti gbà lọ́wọ́ wa. Ẹ dákun, wọ́n gbà fọlẹ́bà ní ẹ̀yìn ní ẹ̀yìn.
Bàbá, Olúọdẹ àti àwọn ọdẹ ẹgbẹ́ ẹ̀.
Olúọdẹ ti lù wo?
Olúọdẹ ti lu ọgbàgbà ni bàbá.
Ìyá náà ni wọ́n mọ̀ wò wọ́n lẹ́yẹ rí. Torí páńpẹ́ wọn tó lóun ọ̀sọ̀dẹ pẹja, irọ́ ni ìgèrè tí ọba mọ̀tẹ́kùn yóò dìtàkùn. Ó ti da ayé àtúnwá wọn tó fòwú aláǹtakùn sọ. Kò sí tí wọ́n fi mí ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sí tí wọ́n fi mí ṣe. Àṣà ọ̀run rọ̀ bàbà ọgbà díẹ̀ mọ̀jẹ̀sí. Mọ̀jẹ̀sí bọ́ yẹ wù ọ̀rọ̀ rẹ̀ tamara ogun. Gbóògùn ọba tiẹ̀ gbèjà. Kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tọ́gbọ́n mẹ́yẹ lọ? Bájá bá wá sẹ́sọ náà, támọ̀tẹ́kùn ruwọ̀ ẹ̀ bá wẹ̀wù ẹ̀jẹ̀. Bólú ọdẹ ìlú ọ̀hún bá wá sábà tí àkísà tó fẹ́ máa fi rẹ̀ wí ọgbẹ́gbẹ́ aṣọ dẹ́gbẹ̀rún ni. Wọ́n gbàgbé wípé alọ́lágadé ifá ọmọ ajẹkúrú dàgbà, ẹnìkan ò ní sájì kan lọ́pàá ìfọwọ́ àgbà káfí wọn alágẹmọ ìwòrì òwò ẹ̀. Eégún ògùdọ̀ ná babaláwo, ń jẹ́ eégún bá ná babaláwo, ńjọ́ náà lásọ rẹ̀ ó gbiná. Kò sí nǹkan tí wọ́n fi ń ṣe. Ẹ̀yin kété níbí iṣẹ́. Torí bó wu aláǹtakùn bá ti já tọmọdé tàgbà àwọn èròjú àti so. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Asúnkun sí òfin kó pamọ́ ni. Tí ọba wa ní kun ń padà bọ̀ kẹlẹ̀ ni. Bọ́ bá kọ̀ tí ọba, tèmi náà kọ̀ tí o, gbogbo yóò kó wèrè lọ́jọ́ kan. Nǹkan kan ò ní ṣe yín. Ọmọ yìí pọ́n lọ lẹ́yìn alákẹ́dùn, ọmọ yìí já dànù lẹ́yìn ìṣẹ̀ṣẹ̀ gidi. Ikú ò ní já yín kúrò lẹ́yìn mi. Níwàyí ẹ wọlé, ẹ mú sùn síná, bí sùn bá jiná ẹ kó odó, ẹ kún yẹn, kẹ ẹ jẹ yẹn tá kẹ ẹ ṣe ní tandi. Ẹ gbọ́, ẹ fọkàn balẹ̀, ẹ kẹrù wọlé, ẹ kẹrù wọlé. Kò sí tí ó ṣe yín. Ẹ máa kẹrù.
Ògúnjọgbá Ògúnjọgbá ògún ti jí ògún ojú ọ̀dẹ.
Àṣàkẹ́, wọ́n ní bí òsórí ara ìbá ti kú tán, bí ò sí karahun ìlú gédégbé lòbí ìbá wà. Ṣé mọ́ purọ́ tán ẹ̀ bí ò sí wọ̀, àṣírí mi ìbá ti tú pátápátá. Ọpẹ́lọpẹ́ aṣọ tí ò jẹ́ kára wà hóhò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ pé ò jẹ́ káṣírí mi ó tú. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo máa ń gbàládùra fún ọ pé lágbára Elédùà àṣírí tiẹ̀ náà ò ní tú. Mo ṣeun, mo dúpẹ́.
Kí ló dé? Èmi ló dé tó ń fàbùkù kàn mí.
Àbùkù bíi ti
Bẹ́ẹ̀ ni, bó ti ń dúpẹ́ lọ́wọ́ mi, bí kò ń fàbùkù kàn mí lórí lára mi. Wọ́n ní iye kan alábàáhùn ojú mẹ́ta lọ. Yánníbo, ìrèrè àti jàpá. Oore tí ń bá wa ṣe fún un, ara mi ni mo ṣe fún un.
ọ̀ka
Ojú tọ̀rẹ́ mi ojú ò sí. Ajẹ́pọ̀ onítọ̀hún gan-an ni òlójútì.
bẹ́ẹ̀
Wo ọkọ mi, n ò sóore fún ọ.
ni aya mi.
Kì í sọ ohun tí ń ṣe mí ní nǹkan mi lóminú, àmọ́ ohun tí ó gbẹ̀yìn gbogbo wa ní ń bà mí lẹ́rù. Àwa la kí ọ̀pá bọ ìsà tá a sọ̀kò sórùlé. Yóò dìgbà tó nílé bá fọhùn ká tó mọ ohun tá a fẹ́ ṣe.
Òótọ́ ọ̀rọ̀, gbogbo wa la mọ̀ òjò tó lè tẹnu bọ̀rọ̀ ká tó máa fi apá tì í ṣe. Àmọ́ tínú bá bí ògùn dá tán, kò máa sí tó tí ò lè fi wá pa. Ẹ ọ̀rọ̀ ti wá rí báyìí. Ẹ dákun, kí ni nǹkan tá a fẹ́ ṣe pàtó?
Ẹ wò bí ẹ̀yin tèmi, kò mọ̀ sí ṣe kò mọ̀ sáìsì, á fi pupa rẹ̀ lẹ́ẹ̀fún ni o, á pọ̀ sókè rajà.
Kódà bí bàbá bá kó bàbá, ajẹ́pápá rẹ̀ ò ṣeé sànù, ẹ jẹ́ á ká a lórí, ká pọ̀ sókè rajà, ká tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa.
Ọ̀rọ̀ wà nínú ẹ̀sùn.
Wọ́n ní àtẹ̀jọ́ ń ṣiṣẹ́ ti lọ.
Bẹ́ẹ̀ ni bàbá mi, nígbà tèmi náà dákòdì n ò bá wọn mọ́.
Òbúrú àìsọ̀rọ̀ èrò káyọ̀ ó pẹ́ títí àwòdì orí Ìbàdàn òdìdẹrẹ́ òròde Ìwó, kálukú ọ̀padà bí wọ́n ti bí fi hàn lẹ́kọ̀ọ́ jẹ́ wọn máa lọ. Àmọ́ báyìí múra kó o kó gbogbo àwọn ẹ̀ṣọ́ tọ́jọ́kùnrin lò kó o kó mọ́ra kó o sọ̀rọ̀ ní wọn bó sì bẹ́ẹ̀ sì bàbá ṣe rán.
Ẹ̀sọ́kùnrin, bàbá mi, eyín ò lè ṣeé ṣe. Ẹbẹ́ yìí ti gbàgbé ni pé bí ò bá nídìí obìnrin kan jẹ́ kúmólú. Ẹ wò, ẹ jẹ́ kọ́ ọmọ darí akọ o, kábó sì mọ̀ darí abo.
Nígbà tí àwọn tó wá jábọ̀ obìnrin tẹ́ ẹjọ́ ń ṣe pọ̀ tí wọ́n kọ̀ tán láwọn ọ̀bọ̀ ṣe mọ́ nǹkan tí wọ́n ti lọ.
Ẹ wò bàbá mi, ẹ jẹ́ kí wọ́n mọ lọ́nlọ́ wọn, wọ́n sì tún wá bo mi. Ẹ wò, n ò lè bọ́kùn ṣiṣẹ́ pọ̀ o. Bó pẹ́ bóyá wọn ò wá bo mi àwọn omidan bí ẹgbẹ́ mi tí wọ́n tún bá dòwò pọ̀.
Àkẹ́,
Ọkọ mi,
wọ́n ní bàbá rí ni a béèrè, bí béèrè ò bá dìjà, ẹni fẹnu dénú ní mọ́lé ẹni. Ọmọ mi, ọmọ bí mo ti tó, ọmọ bí mo ti mọ, àti bú mi, àti kọ̀rọ̀ mi, àti nàró mi, kò sí èyí tó ṣàjòjì sí ọ ńbẹ̀. Èyí ṣe tó ọ̀jẹ́ kémi ọmọ ọ̀jẹ̀ mọ́lé rẹ̀, ọ̀jẹ̀ mọ̀ bí rẹ̀, ọ̀jẹ̀ mọ̀ nǹkan kan pa rẹ̀. Kí ló dé?
O fẹ́ mọ àwọn òbí mi.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ mọ̀ wọ́n.
Kò tọ́pẹ́ ìyá wa, bó wà ní ṣe ti jẹun? Ìyá wa, ẹ jẹun ni o, ológun ló báyìí la fi gbé títa. Ìyá wa, ẹ jẹun ẹ sí. Ẹ jẹ́ ìyá wa.
Ìyá mi, èmi ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pé gbogbo ohun tá a bá ń sọ fún yín tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe ń sí, bẹ́ẹ̀ bá ti rásákẹ́ ẹ wá ṣe hùn. Mo sáà ti ń fún oúnjẹ ńlọyìn látòórọ̀ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ẹ wá rásákẹ́ ń sìn ẹ ló yà.
Ẹ jẹ́ ìyá.
Ǹlẹ́ o, mọ̀ wọlé.
Ẹ ṣeun. Àṣàkẹ́, ọ̀nà olóyin ṣe wá jìnnà tó báyìí.
Ṣé bí mo sọ fún ọ, bọ́nà olúwa nàṣẹ jí pé kó jẹ́ ká sọ́jọ́jọ́ mi, ó kọ́ ò gbọ́, ó láfi kó o débẹ̀ lónìí.
Ó di dandan kí n mọ̀ bẹ́ẹ̀.
Kí ló wá dé tó ń wẹnu àáké nígbà tó mọ̀ pé oyin inú àpáta wù ọ́ jẹ?
Ẹnu àké ẹ̀wẹ̀, ẹ̀rẹ́ mi kàn ń fọ̀rọ̀ panu lásán ni. Ó yá, nso nso nso.
Àfi kó yáa jẹ́ bẹ́ẹ̀.
Nso.
Yá mọ̀ lọ, mọ̀ rọra o, àní pẹ́ débẹ̀ mọ́.
Àwù bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. Kí ló dé ọ̀dáhùn?
N ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ ni.
Ọmọ tó fẹ́ sọ.
Ní gbogbo ìgbà tó o bá ti béèrè ìbéèrè yìí ni mo máa ń jẹ́ kó mọ̀ wípé arìnrìn àjò làwọn òbí mi. Wọn ò sì fìgbà kan gbébì kan. Mo wá jẹ́ kó mọ̀ wípé nígbàkigbà tí wọ́n bá ti wà nítòsí, fúnra ara mi ní wàá mú ọ lọ mọ̀ wọn. Àmọ́ ṣe ló dàbí wípé ọ̀rọ̀ náà ń gbòdì lára rẹ̀, àbí wípé n ò fẹ́ kó mọ àwọn òbí mi. Àbó mo sì lè rò pé òun wò bíi pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀.
Rárá o, èmi ò kú ò nífẹ̀ẹ́ mi. Àmọ́ mo ní tuntun sọ kó mọ̀ lọ sí pé ọkàn rẹ̀ fò ní.
Ọkàn mi ò sì wá fo nǹkan bàǹtàbàǹtà báwọn.
Ó dà, mọ́ bínú. Àmọ́ gbogbo ìgbàkigbà tí wọ́n bá dé, jẹ́ kí n mọ̀. Jẹ́ ń yọjú sí wọn. Tó yé ọ.
Wọ́n sọ fún
Jẹ́ kó mọ̀ pé ọkùnrin tó tọkùnrin òun ló fẹ́ fẹ́ ọ níṣu lọ́kà.
Gbogbo ọmọbìnrin tí wọ́n bí nílé wa ní ń jẹ́ ẹ̀fún. Bí èmi ṣe ń jẹ́ Ẹ̀fúnfúnkẹ́, tẹ́gbọ́n mi sì ń jẹ́ Ẹ̀fúnlọlá. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọbìnrin yòókù sì ń jẹ́ Ẹ̀fúnṣingbá tàbí Ẹ̀fúnṣàwọ̀. Bẹ́ẹ̀ sì làwọn ọmọkùnrin náà, ìsàmì orúkọ wọn ní Ọ̀pá, bíi Ọ̀pálékè, Ọ̀pádọ̀tun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ló ṣe yín. Kí lẹ̀ ń rò tó bá wọn? Tẹ́ ẹ̀ fi sọ̀rọ̀.
Mò ń wò rírí ayé ni. Mò ń wo títóbi adẹ́dàá tó dá gbogbo nǹkan tí ò jọra wọn. A máa àwọn ọmọọba kó dádé. A máa àwọn ọmọ òjòyè kó jòjì gbàlẹ̀kẹ̀.
Síbẹ̀síbẹ̀ Olódùmarè dá òṣùpá lòun nìkan ṣo. Ọ̀kárí ọmọ yìí, filẹ̀ filẹ̀ máa lọ. Òṣùpá jọ kan oṣù ẹgbẹ̀je nira wọn. Níjọ́ mo ti délé ayé àtìgbà tí mo ti gbọ́ tán mo gbọ́ pé òṣùpá jábọ́ rí. Àìmọye ẹgbẹ̀je ìràwọ̀ sì lè jábọ́ lẹ́ẹ̀kan ṣo lóòjọ́. Bẹ́ẹ̀ ni.
Bàbá mi, nínú ọ̀rọ̀ yín, elétí kan ò yẹ rí. Èmi ló wá dé tẹ wá bí mi lèmi nìkan ṣo. Bẹ́ẹ̀ ni, òótọ́ àyànmọ́ ṣàgbà ẹ̀dá. Àmọ́ ohun gbogbo tá a béèrè lọ́wọ́ Elédùà ló ṣe fún wa. Aláàfẹ́ lówó àti lówó, aláàfẹ́ lọ́rọ̀, òòṣà òkè fọ̀rọ̀ kẹwàá. Kí ni ló dé tá a wá lè fowó tá a ní ká fi mọ̀ ọ̀yàn, ká fọ̀rọ̀ tá a ní ká fi bẹ́gbẹ́ pé? Àwọn tí wọ́n lówó tí wọ́n lọ́lá, wọ́n ń gbé ní ìlú ṣe rere, àwa wá kówó kọ́rọ̀ gbénú ìgbẹ́. Bàbá mi, ọmọ àrídìí òbológun, ọmọ àròyìn ogun bàràbàrà fágbẹ̀, ẹ̀ ṣe jẹ́ àfinú ìlú yìí lẹ̀ káre inú ìlú ká lọ́mọ ń gbé ń bẹ̀. Bóyá èmi nìkan ṣoṣo yín á jẹ́ dìrúdìgbà bí n bá mọ̀ọ́yàn tán tí mo ládé lórí tí mo sì sábíàmọ́.
Èèyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò lóró nú. Èèyàn ló gún gbá igbá ọ̀gbun òṣòlóko. Bẹ́ẹ̀ bí ọ̀bá nídìí obìnrin kan kì í jẹ́ kúmólú. Èmi Ọládùnjoyè. Ìyá wa, bí ṣe ń ṣe yóò yé mi. Àárò mi àárí jẹun.
Aládùnjoyè, ó ní òfọkàn rẹ balẹ̀, bó bá ti yá kò ní pẹ́ mọ́ yóò wá. Ìyá mi ò ṣàṣetì rí, ọmọ wẹrẹ ńlẹ nílé aládín. Ládùnjoyè, àgbo kan sì wà tí ìyá ìyá mi mọ̀ sí o. Tó bá mú àgbo báyìí, wẹ́rẹ́ lọ́mọdé.
Ìyá ẹ bá ń lò fún un kókó nù ìrora yìí.
Ohun tá a lò sí pọ̀, kó o mọ̀ sí gbòòrò. Eégún tá a lò, eégún àkàlàmọ̀gbò láàfin tẹ́lẹ̀ rẹ̀. Ohun tó wá kéré jù bẹ́ẹ̀ eégún àkekèé, nítorí pé erémọdé báyìí eégún àkekèé.
Ìyá sí òkú wa kò wá sí kò sọ́nà mi ni.
Ládùnjoyè, fọkàn rẹ balẹ̀, yóò rọgbọ́n mi dá.
Àwọn ọmọdé tí ń ṣe.
Wẹ́rẹ́ ní
Bí pé ó bà mí lẹ́rù.
Àlejò. Ẹ rọra, ẹ kú ìtọ́jú.
Mo ṣe o, ṣẹ̀rù bà mí, ọ̀dọ̀ rẹ náà mo wà láti jẹta. Wẹ́rẹ́ tewé bọ́ lára gidi ẹ̀ ní kí làrí ọ̀pọ̀ lára rẹ̀. Ọmọ ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Ìyá ńkọ́? Ẹ kúṣẹ́. Ebó tún ni ọ̀rọ̀ ìyàwó mi.
Bákan náà mọ̀ ni, àpidánpidán èèyàn là ń dà. Ìyàwó rẹ̀ bí.
Ó ti bímọ.
Ó gbìyànjú jù.
Ìyá, kí ni ṣíṣe báyìí nísìn?
Kò mọ̀ sí ṣíṣe kò sáì ṣe. Àfi kó o rè mówó wá kí n pè ìlú àgbo tí mo wí fún ọ̀hún. Bí ìyàwó rẹ̀ bá ti mú báyìí, ká mọ́ dúpẹ́ ló kù. Bẹ́ẹ̀ ni, owó ayin owó la fi ra gbogbo egbògi tá a lò ó.
Ọ̀dà, mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀.
Wá bí arákùnrin máa bọ̀. Oòrùn tó wà lókè kò mọ gbọ́dọ̀ wọ̀ kó tó dé. Ìjáfara léwu.
Oòrùn tọrọ yìí.
Mo ló léwu gidi.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, mo ní pẹ́, mo ní pẹ́.
Elédùn àwùjọ ẹ̀yin ọmọ. Afọwọ́fọnná kan ìdúró oorun yọ. Ẹ̀jẹ̀ àwọlé kárẹ̀ gbìyànjú mi.
Ọ̀rẹ́ mi fọ̀rọ̀ oúnjẹ lẹ̀. Sọ ọ̀gbọ́n tí mò ń sọ látàárọ̀ ni àbí ó fèsì kankan sí i?
Ọ̀rẹ́ mi, mo gbọ́ yé, mo fẹ́ ṣe sí mi tí mọ̀.
Ọ̀rẹ́ mi, Láṣìírí ọ̀yá ń lówó díẹ̀ kí wọ́n bá fi ṣàgbo abíwẹ́rẹ́ fún ìyàwó mi. Ẹ máa wo bó ṣe ń nu owó èṣù tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwọ ya mi, kóṣù tá a wà nù rẹ̀ tó di pọ́ tẹnubọ́pọ̀, wọ́n dà padà fún ọ. Ipò ńlá sí rí.
Látùjọ yìí, mi ì lè parọ́ fún ọ. Torí owó tó kùn bí owó ẹmu àtowó ẹran ọgbẹ tí mò ń jẹ àtowó ọmọbìnrin mi tó fẹ́ ṣe ọjọ́ ìbí pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lábà tó kùn bẹ́ẹ̀ ni, má bínú sí mi.
Kò ní lè bó láṣìírí owó.
Bí n bá pariwo mọ bá ń wà rówó ilé gbà, àdúró owó ilé lọ́ọ̀ni wá tún wá lọ gbà ní ọrùn. Ká sọ tòótọ́, ìwọ náà ó fẹ́ràn owó pọ̀. Mo fẹ́ràn owó bẹ́ẹ̀ torí kí mi ṣe ń ṣiṣẹ́. Aṣáàdúpẹ́ pàtí ẹ̀rù owó gbà àbí ká má pàrọ̀ owó rẹ̀ rà. Ó rẹ èmi náà o, ṣùgbọ́n owó ni kókó o, owó ni o. Àti ẹ̀dúpẹ́ pàtí ẹ̀rù owó gbà. Kánú Ládùjọyè, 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 ó lè ní o, Ládùjọyè, ó lè, ó lè, ó lè.
Yẹ yẹ, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ lọ́la ooo. Mo fẹ́ lọ́la mi àbẹ̀kẹ́. Kòkòrò jẹ́ gbádùn bí tó kú. Ikú ọ̀jẹ̀ gbádùn aya mi ooo. Mo pé lọ́la olówó ọ̀jẹ̀ mọ́ ooo. Ikú lọ yọwọ́ ẹ̀ láwo. Ìyàwó mi ló ọ̀jẹ̀ mọ́. Jẹ́ bàbá rẹ̀ jà dání lógún ọdún. Àbárajọ àdánilọ́gbọ̀n oṣù. Mo pé lọ́la lọkọ̀ dàgbà kọ̀ọ̀kan fún mi o.
Akèrègbè fọ́.
Mo sunkún. Mo mọ̀ sunkún. Ẹni sùn. Ẹni sùn. Owó tí ń bẹ lọ́rẹ́ ńkọ́?
Kò sówó kankan nínú ilé.
Padà mọ́. Orí ẹ burú lọ́rùn ẹ. Ikú lọ wọlé tọ̀tọ̀ ọmọ. Àrùn wọlé tọ̀ ọmọ. Ọ̀tàn o. Ẹ̀ ń fogún ọdún ṣiṣẹ́. Ẹ̀ ń fọgbọ́n oṣù gbàwẹ̀. Ẹ gbàgbé wípé gbogbo tẹ́ ẹ bá fogún ọdún kójọ, ọjọ́ kan ṣoṣo lèmi ògún dábèdè wọn wà kó ògbólógbó lórí olè wà rò. Ọ̀yá ní báyìí ndé. Owó tí bẹ́nu lé rẹ, gbogbo iṣẹ́ tó ti ṣe lọ rí gbé jáde ní ìṣẹ́jú akàn.
Ẹ dákun, kò sówó, kódà àwọn ọmọ yìí gan jẹun sùn.
Èmi mọ̀ pé olórí burúkú ni ò ní jẹ́wọ́. Ilé ẹ̀rín rẹ wọ́n sọ dilé ẹkún báyìí.
Ẹ dákun.
Gbogbo àwọn ọmọ tó pàjọ tó rówó tọ́ wọn débi tí wọ́n rówó jẹun sùn, wọ́n pa kan nù wọn.
Bàbá, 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 ẹ dákun wọn wà, bàbá, ẹ dákun wọn wà, bàbá, ẹ dákun wọn.
Wọ́n pa ọmọ yìí.
Baálé mi náà gbowó fún wọn, baálé mi gbowó fún wọn o.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Baálé mi gbowó.
Ẹ̀yin ògèrè olórí burúkú yìí. Ẹ ló lọ pamọ́jọ. Èyí gíẹ́gíẹ́ yìí. Owó ọwọ́ rẹ̀ dà. Gbà owó ló.
Ọba là mí lóògùn bí rútọ́jú òní, èmi ni wọ́n sọ gbogbo yín dèrò wa ọmọ ìjà lọ.
Ẹ fọlá ìṣàkẹ́, ẹ fọlá ìṣàkẹ́, ọmọ ọmọdé ní í ṣe.
Ọmọ ọlẹ. Mo náà filẹ̀. Abẹ́ ìwà wọmọ yìí. Igi ńlá ńlá ló yẹ gbó. Ìtàkùn tẹ́rẹ́ yọ̀dọ̀. Irú ọmọ bẹ́ẹ̀ ọdún. Ó gbé láìsọkùnrin.
Ojú kan ọdún kẹrin ni o. Ẹ má gbé lọ́mọ lọ, ayé yẹn bàjẹ́ bẹ́ẹ̀ bá gbọ́ mi.
Abẹ́fúnlọ́lá, yẹ Àṣàkẹ́, Ẹfúnlọ́lá, Abẹ́fúnlọ́lá yẹ.
Ìyún ni pé ẹ̀yin kọ́ lẹ bí mi.
Èmi kọ́ mo bí ọ.
Ẹ̀yin lẹ sì pa bàbá tó bí mi lọ́mọ.
Èmi ni mo pa bàbá tó bí ọ lọ́mọ. Bẹ́ẹ̀ ni, ìdínú tó jẹ́ máa pè ọ́ ní Kúmólú, torí wípé mo ti pa akọni kan oṣù tí ń bẹ nù ràn rẹ. Ó rí tí Ẹfúnlọlá Àṣàkẹ́ tí mo máa pè ọ́, ìyá rẹ ló pè ọ́ bẹ́ẹ̀ ní kété tí mo gbẹ̀mí lẹ́nu bàbá tó bí ọ lọ́mọ tán. Ìdí nù tí mo fi máa pè ọ́ ní Ẹfúnlọlá Àṣàkẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Nígbà tọ́rọ̀ tí wàá rí báyìí, kí láwàá sí gbọ̀ngàn?
Èmi ló kùtà tó fẹ́ ṣe tó ju ohun tá a mọ̀ tẹ́lẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àpadà sóko sùnmù mi wa. Bẹ́ẹ̀ ni mo sọ. Igúnnugún jẹbọ, òun ló fi jẹ́ awo. Ọjọ́ tí àkàlàmọ̀gbò bá dẹ́kun àti jòkú, ọjọ́ náà ni ó kú òlẹ́yẹ ẹ̀mùlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ rò ó wò ó, nígbà tẹ́ ẹ bá ní ká padà sóko olè, ká máa ṣiṣẹ́ olè, ṣáwọn tó jẹ́ pé àrówó róúnjẹ sẹ́nu wa láwọn àrówó rẹ̀ túbọ̀n. Ẹ jẹ́ àròrè o, àwọn irinṣẹ́ wo gan-an láàmú amúroko olè, àbáwọn ìbọn tí ò lápá tì náà la fẹ́ mọ́ ọ lò ni. Ẹ jẹ́ àrò o.
Irinṣẹ́? Ṣé gbogbo àdá àti kòmọ̀ta kó dání kò tó irinṣẹ́ ni? Eégún burú ẹ̀kú ní mọ́rẹ́ dání, ta ló tó gbéná wojú ara ọ̀run? Ṣé èèyàn mọ̀ pé orúkọ olè lásán ìbẹ̀rù irinṣẹ́ òwò ni?
Òótọ́ ló sọ, làákàyè rẹ ò ní kú. Òótọ́ ni ọ̀rọ̀ wà ní ohun tó sọ wọn o, ọ̀rọ̀ gidi wà ní ọ̀rọ̀ tó sọ wọn.
Tó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ pé àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ̀ síṣẹ́ nù.
Ó ti fẹ́ ṣiṣẹ́ kíákíá, ká bẹ̀rẹ̀ ní kíákíá ni, àbí?
Ó kù làákàyè, làákàyè rẹ̀ ò ní jọba.
Kò ní jọba láéláé. Ó yá, ó yá, ó yá, ẹ já bọ̀ lọ.
Ẹ mọ̀ mọ̀jà fọ̀rọ̀ ìsọ̀rọ̀ ẹ̀rín.
Ọ̀rọ̀ kí wàá ní, ọ̀rọ̀ kí wàá ní.
Àìlásọ lọ́rùn pàkà ṣé ò tápérò fọmọ eriwo ni? Wọ́n ní àìlárẹ̀mọ òyàgbà, àpọ́nlé kan ò sí fọ́ba tí ò bá lólórí. Ó yẹ kí gbogbo wọn pẹnu pọ̀ ká bá Ògúndíjì sọ̀rọ̀, kó wá wọ̀rọ̀ kò sàdá, kó kó lẹ́gbẹ́ àpọ́n. Tọ́jọ́ orí rẹ̀ bá kéré, oyè tó jẹ́ òkéré sẹ́yìn ọmọ ní oyè ó ti kú lẹ́gbẹ́ àpọ́n kọ́ ti fàyà lé.
Ẹ pẹ̀lẹ́, sọ̀rọ̀ tọ́ sí ọ lẹ́nu arítẹnimọ̀ wí àfapáàdì jàǹnà bó tiẹ̀ mọ́lẹ̀. Ṣé wọ́n láyà ń lè ní? Sọ láyà ń lè ní àbí?
Mọ̀jà ti bẹ̀ ń wò ó, mọ̀jà ti bẹ̀ ń wò ó. Elégédé ṣàgbà ìkàn. Bàbá ló jẹ́ fún gbogbo àwọn ọlọ́dẹ ìlú yìí. Bàbá ló jẹ́. Ó sì yóò máa wu àgbà.
Ẹ pẹ̀lẹ́.
Ó yóò máa ṣiṣẹ́ àgbà.
Mo ti gbọ́.
Ẹ jẹ́ àpanupọ̀ ká sọ̀n tó ń dòótọ́ ọ̀rọ̀.
Mo gbọ́ yín.
Mo tẹ́ ń sọ pátá lóye mi.
Ẹ ǹlẹ́ o. Ọ̀rá.
Ẹ̀yin akíkanjú ọdẹ tí dẹgbọ́ pa, ẹ dákun, ẹ fún mi láyè náà, mò ń bọ̀.
Ọ̀dà. Káre. Ẹ̀rà.
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, àìtí ìkólẹ̀ ó ti ń ṣe.
Ó ṣe, ó ṣe.
Ọmọbìnrin tó ń wọlé ti olóyè wa yìí, oní ọ̀pá o, yóò máa jókòó níṣòlè lórí. Ó tọrọ ni a mọ̀ sọ̀rọ̀.
Wa ìwọ náà jára mọ́ tiẹ̀ náà. Ó dìbò bá di olóde, nǹkan fẹjú mọ́.
Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó kó wá lọ mọ àwọn òbí mi.
Ó ṣe bí ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ ló gbé wọn lọ yìí.
Wọ́n ti dé, àbí kò wọ́n kó rí wọn mọ́ ni?
Kò ṣe wù mí ẹ̀wẹ̀, ẹ̀ ń gbà wo la wà lọ.
Ó ti yá, kò sí nǹkan tá a dúró mú mọ́.
Ọ̀tá rẹ̀.
Ó yá, gbà mú mi.
Yá adájọ́ sí.
Ó ti yá. Báwo lọ bẹ̀ wọ́n? Sọ́dún.
Ó dùn pọ̀.
Ó tí ì rí nǹkan kan. Ìwọ fẹ́ mi tán. Wọ́n bọ̀ yó. Wọ́n bọ̀ ọ́ bẹ́ẹ̀.
Ẹ
Ẹ ọkọ rẹ.
Dàbẹ̀.
Gbọ́ olóò tí ń lọ.
Bẹ́ẹ̀ ni, ìbára ìṣẹ̀lẹ̀ àwòdì dídà ló dà tọmọdẹ́gbẹ̀ igúnnugún ìṣẹyẹkẹyẹ.
Kúmọ̀lú! Kúmọ̀lú! Kúmọ̀lú o!
Ẹ mọ́ kú, ńṣe lójú òpó dí, àfìrèmọ̀jó kú lẹ́nu sàǹsọ̀fọ̀. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ pé igi tó bá tọ́ kan báyìí kì í pẹ́ ń gbó? Olóyè ọ̀tún ti lọ láàrin wa náà nù. Ọ̀tún ajagajigi.
Ikú pa abẹ́rẹ́, abẹ́rẹ́ kú, ikú pa kọ̀kọ̀, omi àkọ́kọ́ dànù, ọ̀tún ajagajigi. Ha! Ọ̀run rí ẹ o.
Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin olóyè, ìbéèrè mi rèé o. Ẹ ṣé bí èèyàn ti lọ náà nù? Ẹ̀yin ọ̀tún ńlọ́sùn tó jẹ́ pé àjọ ń sáré kílùú yìí ó lè dá ní ńlá àwọn onísùnmọ̀mí ni wọ́n sì dẹ́mi rẹ̀ légbodò. Ó dá nígbà wo wá ni wọn ò ní máa káwa olóyè tó kù náà mọ́lé kí wọ́n pa wá?
Ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì. Bẹ́yìn ò mọ tí ń lọ ni.
Ọ̀tún ò jẹ́ gbì ó kú gbì.
Ó jẹ̀bi. Bí gbogbo ilẹ̀ mọ́ lámúlòkè àbúrò mi.
Bẹ́ẹ̀ni.
Ní bábúrò rẹ ni.
Bí ọjọ́ mélòó kan àìlera ń bá a jà. Ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí ló já ara àbúrò mi ó yá.
Ti dúpẹ́.
Lámúlùkẹ́, gbogbo ohun tójú rẹ̀ rí kó o tó ṣàárẹ̀ jọ gbọ́.
Kábíyèsí o, ẹ̀yin ìlú, mo kí yín o.
Wo ọba ń kí ọ.
Ẹ wo ẹ̀yin ìlú, ìwọ̀nba ni kẹ́ ẹ jẹ́ ká dárò olóyè ọ̀tún mọ́ o, nítorí kí làásìgbò tó ṣẹlẹ̀ sí mi kó tó ṣẹlẹ̀, ah, ojú mi rí.
Àkódùó.
Bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Kára ó le.
Bọ́ọ̀kú bọ́ọ̀kú ni. Ṣé gbọ̀gùndá náà ló ní kẹ́ gbé gbogbo ilé wá fún mi?
Bẹ́ẹ̀ni, wọ́n lẹ́yìn lẹ tó bẹ́ẹ̀, wọ́n lẹ́yìn ní èjìká tí ò jẹ́ ká sọ ó bọ́, wọ́n lẹ́yìn lórí tó ṣe atọ́kùn fún ara àwọn.
Ó ti yé mi, mo mọ tó fi ṣe. Ó fi ṣe wípé ifá tó bá gbè ní là ń gúnyán fún, òòṣà tó bá gbè ní òun là ń kó bìbọ. Ohun tó fi ṣe nù. Bẹ́ẹ̀ bá ti wá délé, ẹ bá mi kí epo ṣe o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Ẹ̀yìn o, ẹ̀yìn o.
Bàbá olóyè, ibà ní asòwòdì àpò tí bí wọ́n tọ́ pé ìtàdógún lónìí pé ẹ̀yin ò rọ́wọ́ àwọn.
Ìtàdógún lónìí máa rọ́wé àbí? Kò sí wàhálà, àní ẹ máa lọ sẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ wẹ̀ bá ń sọ fún un. Mo máa ti fẹ́ gbàgbé, mo rò pé máa dé ọ̀dọ̀ ọ̀gá yín ni, àmọ́ èmi fúnra mi ó láwọn nǹkan kan tá a fẹ́ ṣe láàfin, mo ò lè ráyè lẹ́nu ọ̀la ọ̀túnla títí bí ọjọ́ bíi 7 mi gan lè ráyè. Ẹ wo bí gbogbo òpinnu yín, gbogbo ohun tẹ̀ ń rò lọ́jọ́ 9 lónìí wípé ẹ fẹ́ wá sáàárín ọjà láti fẹ́ wá pàdán, ẹ máa wá o. Ẹ sọ fọ́gà yín pé ẹ ò gbọ́dọ̀ gbìyànjú àti kúrò léwu. Àwọn òlù ti pamọ́ pọ̀, wọ́n fẹ́ rí nǹkan sórí ilẹ̀ náà. Kò dẹ̀ sí irú ibi tẹ́ ẹ ti lè wẹ̀, kódà kẹ́ ẹ ti wẹ̀ nínú àgbo abẹ́ gbọ́. Kẹ́ ẹ kúrò nínú àgbo, kẹ́ ẹ kóra yín, kẹ́ ẹ kóra yín wọnú odò, kẹ́ ẹ wá wà ńbẹ̀ fún dídí ọdún kan. Tẹ́ ẹ bá gòrí ilẹ̀ tá a sọ yìí, ìyẹn láàrin ọjà, òkú lẹ́lẹ́jà ń ta o. Bí mo ṣe ń sọ fún yín nǹkan kan ni kẹ́ ẹ ṣe sọ fọ́gà yín, abẹ́ gbọ́.
Àgbọ́yé. Àgbọ́yé bàbá olóyè. Bí ogun bí ogun ní máa ń ṣàwá, àmọ́ bẹ́ẹ̀ ti sọ yìí, àá jẹ́sẹ́ fún bàbá wa.
Bí ogun bí ogun ló ń ṣe wọ. Ó dẹ́ lójú. Bí ogun ló ń ṣe ẹ́ lóòótọ́, bí ogun ló ń ṣe ẹ́ lóòótọ́, ẹ gbà bí. Gbà bí. Gbà bí.
Bàbá olóyè, olóyè àṣìpa.
Lámúlẹ̀kẹ́. Bó o ní? Mo tiẹ̀ fẹ́.
Olóyè àṣìpa, aṣẹ́yìn gangan làìda tó ń da ìlú ìrú. Ṣebí wọ́n ní tí àwọn ọmọdé bá ń gúnyán ewu, kò yẹ kẹ́yìn àgbà tó máa ṣe bẹ̀rẹ̀ pẹ̀. Ẹni agbójú okùn yóò máa jẹ́ ní agbá o. Ẹ̀ ń gbàbẹ̀ tẹ́lẹ̀, ẹ tó ń ṣe agbódegbà fáwọn onísùmọ̀mí. Ẹ wò ó, babalóye, ní ìtẹ́wá ṣe yìí, gbogbo ìlú pátá ló máa gbọ́ nípa ohun tẹ́ ẹ ṣe yìí o.
Lámúlùkẹ́, Lámúlùkẹ́, wọ́n ní àpọ́nlé òun lára fẹ́. Ó ṣáà rí pé gbogbo bó ṣe ń sọ̀rọ̀, mo káwọ́ pọ́n abẹ́ ni. Àbórí, mo káwọ́ gbẹ̀nu káwọ́ pa abẹ́, mi ò sọ nǹkan kan nítorí pé mo pọ́n ẹ lé ni. Má bínú. Tí ọba máa dálẹ̀ tá a bá máa tún ṣà, ó jù mí lọ lọ́jọ́ orí. Ṣé bóyá ìdílé lèmi jẹ? Ṣebí nítorí ó dóyè ẹbí ni mo ṣe ń ṣàkọ́ńbí. Má bínú sí mi, ohun téèyàn ò bá dẹ́ mọ̀ kó mọ̀, ó dẹ́ mọ̀ kí mo gùn. Wọ́n dẹ̀ máa ń sọ pé ní bá gùn, ó ṣeéṣe kán má ní làákàyè. Ó ṣeéṣe kí n wà lára àwọn tó gùn tí ò lọ́pọlọ. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi.
Wo ẹ wo, èmi ò gbà ó. Iṣẹ́ ní gbogbo nǹkan tẹ́ ṣe yìí, gbogbo ìlú pátá ló máa gbọ́ nǹkan tá a jọ ṣe yìí o.
Lámúlùkẹ́, má bínú, má bínú jọ, má bínú, má bínú, má bínú. Ṣé bó ló nífẹ̀ẹ́ mi? Ṣé bọ́ tó yẹ bẹ́ẹ̀ mi náà ló wá kí? Ṣé o fẹ́ gbọ́? Mi ní dánwó eléèwò mọ́. Abó gbọ́, ọwọ́ ọmọ mi ti gùn jù síta ni máa dẹ̀ mọ́wọ́ ọmọ mi máa ti bàṣọ. Jọ torí Ọlọ́run, mi ní dánwó eléèwò mọ́. Jọ má bínú, má bínú sí, má bínú, má bínú, má bínú jọ wọ́ wọ́ wọ́.
Bàbá lóye, ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀, ṣùgbọ́n irú eléyìí gbọ́dọ̀ tọmọ tọwọ́ ẹ wá o. Má jẹ́ kí irú eléyìí tó wáyé mọ́ lọ́wọ́ ẹ rárá láti máa bàlújẹ́.
Lẹ́nu ìsìn ẹ ti yá yọ ẹ́ kúrò nínú orúkọ mi.
Ìwà ìbàjẹ́ lẹ́hùn yìí nígbà tẹ́ ń bàlújẹ́.
Tó fẹ́ gbọ́ nínú ìlú, Ó mọ̀ kí mi náà ni mo ké sí kábíyèsí. Wọ́n wá lọ́ fẹ́ dáyàn kan lọ́lá nínú ìlú yìí lára àwọn aráàlú. Mi ò ronú kàn ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ bó ṣe wá wáyé tó tún bò mí láti rí ló jẹ́ mọ̀ kí inú mi dùn. Ìwọ wò kó o lè mọ tí mò ń sọ. Kíre ìlẹ̀kẹ̀ oyè.
Ìlẹ̀kẹ̀.
Bàbá dẹ̀ fìyàn joyè inú ìlú, kí ló máa gbé sí lọ́rùn?
Ìlẹ̀kẹ̀ Ẹ fẹ́ gbé sí mi.
Ìlẹ̀kẹ̀ ni orin. Mo fẹ́ wò bó ṣe máa.
Ẹ ti máa fún mi nílẹ̀kẹ̀ oyè.
Mo fẹ́ wò bó ṣe máa dúró lọ́rùn ẹni. Wo ni? Mo kọ́kọ́ fẹ́ wò bó ṣe lè Ìwọ dúró rè.
Ìlẹ̀kẹ̀ oyè.
Yẹ ònú. O rí pé o fẹ́, o rí pé o fẹ́ dúró. O rí pé o fẹ́ dúró. Kó rí burúkú lọ, ilé ẹ̀ ló ti máa kú dànù. Ìyá wèrè. Dẹ̀dẹ̀ kẹrẹ̀gẹ́, orí kú mọ́, orí kú mọ́ bí ìkòkò àgbo burúkú. Akídanidani oníranú, ilé yìí ló máa kú sí. Orí yẹgẹyẹgẹ bí nǹkan tó máa kú láàárọ̀ ọ̀la. Ó dàbí ìkòkò burúkú tó fọ́ lẹ́gbẹ̀ẹ́ tó mi inú ẹ̀ dànù. Àbó òrìkún gbẹmu bíi pé wọ́n làdí, wọ́n làdí, wọ́n wá kó nǹkan sínú ẹ̀ yẹn wá rí gbòǹgbòǹgbòǹgbò, kò ní dáa fún ẹ, wọ́n máa dákun ẹ lù ní. Àṣìírí.
Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Òjò tọrọ ló kẹyẹlé pẹ̀lú àgbàdo. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Ẹ̀ẹ́dẹ̀ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Òjò tọrọ ló kẹyẹlé pẹ̀lú àgbàdo. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Òjò tọrọ ló kẹyẹlé pẹ̀lú àgbàdo. Ẹ wo bí orí gbẹ̀mí dé. Ìyálóde ni mo ní àmọ́dí. Tí mo lámọ́dí ni èmi ni mo kú, wọ́n dẹ̀ ti sinmi. Mo dẹ̀ ní èmi ni màá kọ́jọ́. Tí n bá jó tán kí wọ́n pè ìyálóde kó jó, wọ́n lè pè ìyá mi kó jó, kọ́ dẹ̀ máa pa àwọn èèyàn. Wọ́n á sọ pé àwọn onísùmọ̀mí ló máa kọ́jọ́. Rárá o, mi ò ní gbà. Ṣé mo rámùdí nìyẹn ni? Mi ò ní àmọ́dí kankan. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí, ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Òjò tó rọ̀ ló kẹ́yẹlé pẹ̀lú àgbàdo níbi orí gbẹ̀mí dé. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Ẹ wo bí orí gbẹ̀mí dé o. Òjò tó rọ̀ ó kẹ́yẹlé pẹ̀lú àgbàdo níbi orí gbẹ̀mí dé. Ìyálóde ó ní mo lámọ̀dí. Ọ̀rọ̀ tá a sì jọ sọ rèé o. Èmi ni mo kú, wọ́n sì ti sinmi. Mo ní èmi ni màá kọ́jọ́. Tí n bá jó tán kí wọ́n pè ìyálóde lẹ́yìn kọ́dẹ̀ bá pe ẹni tó bá fẹ́ pè.
Wọ́n ní àwọn súnmọ́ mi lọ́mọ àkọ́jọ́ ẹran dídé èmi tí kò lẹ́ran dídé o ó lè gbà ẹ fẹ́. Ẹ wò ẹ wo bí orí gbẹ́mi dé o ẹ́ kẹ́dẹ̀ wo bí orí gbẹ́mi dé o òjò tó rọ̀ ó kẹ́yẹlé pẹ̀lú àgbàdo níbi orí gbẹ́mi dé.
Ẹ̀dá tó bá sáré àsájù, tó bá sáré àsápajúdé, irú wọn náà máa ń bára wọn lẹ́kùnlé ìyọnu.
Elédùà ló mọ ohun tí Lámúlùkẹ́ ń wá ká kó tó gbé sẹ̀ǹdẹ̀ lé lọ́wọ́.
Kí là ń wá ká? Ẹni tó bá fi kánjú mu sọ tí ó pọ̀n, dandan ni kí irú wọn fàyè wọn.
Elédùà ó là ń bẹ̀ o, kó bá sí àlà tán kó má dá rẹ̀ padà sí alára.
Ó já fèyí lẹ̀ lórí ọ̀rọ̀ wa tá à ń bá lọ.
Bí mo ti sọ fún ọ, ọgbọ́n kan kúrò ń bẹ̀ àbí ń dàgbà tó báyìí nínú ẹni tí ń fẹ́.
Ìyálóde, ẹni ní pé èèyàn ló wà nú aṣọ tẹ́ ń pè léégún. Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè tó tó fún ọba ṣẹ̀dá, ọba tí kì í lé ní kó tó mú ni. Olóyè ọ̀tún tí a rò pé ó wà ní olóyè gbòógì kan tó ń wá ìlọsíwájú ìlú wa ló tún wá ń gbàbọ̀dè láàrin àwọn onísùmọ̀mí àtàwọn aráàlú. Àsóòtọ́ lọ̀rọ̀ àwọn bàbá tó ní pé tí èèyàn bá ń yọ̀lẹ̀ dà, ohun burúkú a máa yọ̀ ní í ṣe. Ẹ wo ẹ̀yin ìlú, ẹ lọ sí agboolé àwọn olóyè ọ̀tún, ẹni kó mú ọmọ oyè mi wá kó wá jẹ.
Kábíyèsí o, kábíyèsí o. Ọ̀tún ò ní kúre, ọ̀tún ò ní súnre o. Bọ́tún ṣe kú yìí kò ní pa. Ọmọkùnrin gígùn nàgbọ̀nàgbọ̀n tí mo rò pé èèyàn ní.
Ìyẹn pọ̀, ó pọ̀, ó pọ̀.
Mo ń gbọ́, mo ń gbọ́. Ìkan ga. Kò sì kúrú. Ìkan rí kàbàdì. Bí odó ìbílẹ̀. Ìkan sì wà láàrin wọn, kò pupa púpọ̀. Èmi ló ṣarábìnrin kí n tiẹ̀.
Kò tiẹ̀ yé mi rárá. Iná ń jó lẹ́dẹ̀, ará àwo ń palẹ̀ mọ́. Ẹ dákun, sọ fún mi, tí ilé ò bá kanlé, ṣé iná wọn ń rọra wọn ni? Sọ fún mi, Kúmọ̀lú, èmi tiẹ̀ gangan náà, èmi tiẹ̀ bàbá lọ jàre ọ̀kan ló lè kí n tiẹ̀, bébí wọ́n ṣe tiẹ̀, àwa náà sì ń ṣe tiwa. Dákun, ṣẹ̀ṣẹ̀ wà nù rẹ̀ ni, sọ fún mi.
Èmi tí mọ nǹkan tó ń ṣe Kúmọ̀lù látìgbà tá a ti kúrò ń bùbá wọn báyìí mi ò tí mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Ṣé nítorí ogún kógún tó fẹ́ jẹ ló ṣe fẹ́ mọ pìtànpìtàn? Ẹrù lọ́wọ́ iwájú rẹ̀ kó n tó kò fi ṣọ̀run àgìjà.
Kó o jẹ́ sórí bíi tèdè.
Kúmọ́lú. Kí mò ń lọ.
Èèmọ̀ wọ̀lú àṣà di àpò mu.
Ayé parọ́ mọ́ ègùn, wọ́n wá ń sin jẹ.
Ìyá mi,
Gbogbo ẹrù wa mọ̀ ló pé lóòótọ́. Ẹ̀sìn gbogbo rẹ̀ mọ̀ ló mọ̀ pé. Arábìnrin, ó mọ̀ jọ mí lójú, onumijé mi nù, ó dùn mí nínú. Ah, lágbára lọ́wọ́ Elédùà, ìbànújẹ́ bó tilẹ̀ wù kó kéré mọ́ tó, kò mà ní jẹ́ títí ẹ̀. Ò ní pàdé alágbèédá o, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀, gbogbo àdáwọ́lé rẹ pátápátá yóò máa yọrí sí rere. Ó mà dùn mí nù. Lágbára lọ́wọ́ Elédùà, àwọn òbí rẹ yóò jèrè rẹ. Dúró náà, ọmọ mi, ṣé ọmọ ìlú yìí ni ọ ni àbí àlejò?
Àlejò ni ìyá o. Òṣùpá ọba alẹ́, ìràwọ̀ ọba òru, o ṣeun. Wọ́n ní ìwọ nìyá mi ń rí tó fi dàbí ẹni pé ó ń rí èmi ọmọ rẹ̀ Fúnlọ́lá Àṣàkẹ́. Mo dúpẹ́ tó ò jẹ́ kábíyamọ kúkú ọ̀rọ̀ ọmọ. Mo dúpẹ́ o.
Ìyá làbá kí, ìyá làbá yìn, ìyá làbá máa fojoojúmọ́ kó bì bọ̀. Èmi ò róhun tí mo ṣe gẹ́gẹ́ bí oore o, mo ṣe bí adániwáyé ti rán mi.
A jẹ́ pé iṣẹ́ rẹ̀ ládániwáyé rán ọ. Wò ó, kékeré ni tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí. Nígbà míì, ohun bàǹtàbàǹtà ni wọ́n fi dá ọ lọ́lá.
Èmi nìkan tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ìyá wa.
Ó tọ́pẹ́, Èdùmàrè ló ṣeun.
Àmọ́ bá a bá bi ni tí kì í dìjà, èmi ló dé tẹ̀ yọjú sí ìyá yín.
Ọmọ aráyé lóníṣẹ́ ibi, ènìyàn lóníṣẹ́ ẹ̀ka. Àràbà mi ò dédé ya dínà àbá. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló tángi oko mi ní sùúrù. Bó tilẹ̀ jẹ́ wípé ìgbàgbọ́ ìyá mi, àbúrò mi àti Ògúndíjì ọkọ mi ní wípé mo ti kú, láì mọ̀ pé mo wà láàyè. Mo wá fi ojú ọwọ́ gbogbo gbogbo ẹbí mi, àmọ́ ẹ̀yìn ọwọ́ ni wọ́n nà sí mi.
Ìyá wa, kò sẹ́ni tí a ó bí tí ò ní rí wí. Ẹ bá má bínú, ẹ bá fi yè dénú. Ẹ má rí àwọn ẹbí yín bí ìkà. Ẹ jẹ́ ká gbà wípé kádàrá àti àkọọ́lẹ̀ ni. Àmọ́ bí n bá wá fẹ́ rí yín ńkọ́?
Ìwọ mọ́ ṣèyọnu. Ìrèké mi ò ní bùdó. Ní gbogbo ìgbà tó bá wù mí kí n rí ọ, n ó rán ni sí ọ. Ó dáa, bá ń kílé o. Bá ń tọ́jú ìyá mi o, o ṣeun, mo dúpẹ́. Ó dàbọ̀ o.
Ìlú yìí kọ́, ìlú òkèèrè ni, kódà ó nà ọ̀sẹ̀ díẹ̀.
Lọ́rọ̀ kan sá, kárè lu gbogbo àwọn aṣọ wa. Ẹ̀sìn kírógo. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n gbà. Wọ́n gbà.
Báàbí tèmi lọ sí wọn lọkọ ìyàwó ni.
Bí n bá tiẹ̀ wá jọ́kọ̀ ìyàwó náà, ìwọ mọ̀ pé mo ra tiwa, òun ni ó pè tí ẹlẹ́jọ́ ni.
Ẹ ṣé mi, ẹ ṣé mi.
Ọmọ ọ̀gá o.
Ń dákun, bó lè to ẹran ọ̀fẹ́?
Ó yẹ tún mọ káwá kà sẹ́yìn ni. Gbogbo àwọn ọmọdé ti bẹ́ sínú igbó, wọ́n ti ṣiṣẹ́ lọ bí àrìrà.
Wọ́n jẹ́rìí, wọ́n jẹ́rìí.
Lọ́dẹ la pè yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni ńlá ní í ṣe nǹkan ńlá.
Ó ṣe ẹ kú àdúrótì. Wọ́n ní lọ́jọ́ kú erin oríṣiríṣi ọ̀bẹ láwọn rí.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ògún ó gbè wá, Ògún ò ní fẹ̀jẹ̀ wá wẹ̀.
Ó ti gbé wa náà. Àmì àṣẹ, àmì àṣẹ, ọjọ́ kò láyọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi Ògúndábèjì olórí olè ní wàrùn. Mo pa kúrò bójú ayé, mo gbáyé korí omi, mo mọ́jà dúdú, mo fi pa kájà lẹ̀. Igi tó tọ́ sígbà ní ṣùgbọ́n lóko ògùn mọ̀ gbọ́dọ̀ ságbè. Àdó mẹ́ta làdó ayé, ọ̀kan ti fọ́, ọ̀kan jùnù, ọ̀kan òkú láyé fi dámọ́ lẹ́kọ̀ọ́ àṣọ fẹ̀rọ̀sọmọ́rọ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ lélẹ̀, tẹ̀lé kalẹ̀.
Bá ní ògìdìgidi la mẹ́rin amẹ́rin tán àgbàgbé ògìdìgidi. Àkọ́kọ́ tó ta sílé ọlọ́fà, ọba fárífárí ọlọ́fà nígbà tí ń fárí ọlọ́fà lọ abẹ́ bọ́ lọ fárífárí ọlọ́fà. Ọ̀pọ̀ fàfà tọlọ́fà fẹ́ iṣẹ́ fẹ́ ìfà sóríta mẹ́ta ọ̀fà. Ọ̀tá méjì sínú gbọ́nlá gúdẹ́ ọ̀pẹ̀yẹ mẹ́fà. Ọ̀tá méjì sí gbọ́nlá àjà lọ́rùn ọ̀pá kòkòrò kóra bàtà tí jolúfà lẹ́sẹ̀. Ọ̀tá kò kù sójú Olódùmarè. Òfó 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 ńlọfà pábọ̀ òfurufú. Gbogbo ẹ bá perí rẹ, òfo ni wọ́n máa pa lórí rẹ. Ayé ò ní mú ọ o. Igbá ni wọ́n pẹ́ nìkan ò ní pawó. Igbá ńlá ní gbórí omi jókèrè kẹsì ẹrọ̀fọ̀ kòdògbò ní gbọ́dọ̀ ní dira. Máa ń máa ń kì í hun aláṣọ, òkú jíjẹ kì í hun àkàlàmọ̀gbò. Ọ̀yin ológìní ọ̀gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ báyìí lè já para. Bólógìní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé, ojú rẹ̀ tóko ni. Bẹ́ẹ̀ ni mọ̀sọ́ bọ́pàá bá débi ìlú jìnnìjìnnì ìbòlù ni. Gbogbo lẹ́kílẹ́ tó bá dé kí jìnnìjìnnì ọmọ bà wọ́n. Ọ̀dẹ̀kọ́ ọ̀dẹ̀ tó bá wọ̀ ìwọ lọ́mọ kó wọn ti gbogbo dúkìá wọn ti gbogbo dúkìá wọn. Bọ́ bá ti yún re bẹ́ẹ̀ ni kò máa bọ́ re o. Sípẹ́ báyìí ní ìwà àgbò mọ́rí bọ́rọ̀ lè jò bọ́ ànàmú tọ̀gà. Bẹ́ẹ̀ ni ẹyin tí bẹ́ẹ̀ báyìí 22 ni gbogbo ẹ̀ lọ́jẹ̀ tán pátápátá. Torí tí ẹ bá ti ń dénú rẹ wọ́n lọ rèé máa sọ̀dọ̀ wọ́n máa dòṣà sínú rẹ ni. Ọgbọ́ òòṣà 16 ni Ọya bá ń lè Ṣàngó, gbogbo wọn pátá lọ́fẹ̀yìn júlé lọ. Bí wọn náà bá ti jẹ ẹyin 22 yìí, bí ẹ bá ti sọ̀dọ́nù rẹ wọ́n lọ rèé máa di òòṣà bẹ́ẹ̀. Gbogbo ẹ bá darí sọ olúwa rẹ̀ òkú bá já sékú tó gbóró. Bí gba eran bá fojú da fẹ́fẹ́ gbogbo wọn pátá wọn ò di sẹ́kù gbọ̀nà. Ọ̀yà mọ̀ jẹ mọ̀ jẹ mọ̀ jẹ. Mo múra mo mú jẹ ńlá parò ké. Kúmọ́lú o, ọ̀dàgbò dì wọ́n rán, ó dì wọ́n rán dàgbò, ó ti dàgbò dì wọ́n rán, ó dì wọ́n rán dàgbò. Apá ayé kan ò ní ká ọ, apá àwọn ni wọ́n ìkagi oko, apá àtẹlẹsẹ̀ kì í ká náà. Pápọ̀ ọ̀sẹ̀ tura bá sí eruku jàgbọ́n ní tẹnu ẹ̀ jáde, kankan ò ní sí ọ. Mọ̀jẹ́ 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 mọ̀jẹ́.
Bó ṣe sọ mí di ìgárá ọlọ́ṣà rẹ̀, ó sọ mí di ògbólógbòó agbésùmọ̀mí tí ń jẹ ní gbangba ilé ọba.
Ó lágbára o. Ìyànjẹ Òbíǹdé, ọkọ Òbíǹdé kú, wọ́n tún fìyàwó ẹ̀ ṣòkú ẹ̀.
Kéèyàn pa kó tún fọmọ ṣe wọ̀fà.
Abalajọ, èmi náà sọ ọ, àsáwọn kan wọn bí ọ. Ọmọ ọlọ́mọ náà ló ṣe ránṣẹ́ dé tòrótòró.
Ẹ wo bí ẹ̀yin èèyàn mi, pẹ̀lú gbogbo ohun tó ti á ṣẹlẹ̀ nísìnyí, èmi gan-an lẹ́yìn rò palẹ̀ sí pàtó. Inú mi ọjà ń dára.
Ilẹ̀ ilẹ̀.
Ẹ wà nítorí pé ẹ̀rín ni mí, mo lẹ́nu àmújáwọ́.
Ó sọ bẹ́ẹ̀.
Ìgbín ni mí, mi ò lọ́rùn àfọkùn sí. Nítorí pé mo mọ wúrẹ́ gúdúgbẹ́, mo fi bọ̀ fá, mo máa mú ọ̀pọ̀tọ̀ ọjọ́, mo fi bọ̀ sẹ́yìn. Àjẹ́ ìjọwọ́, ẹyẹ ìjẹ̀lẹ̀kẹ̀, ó dẹ̀ yín kété kọ́fọ́ tó ṣe. Mo tá
Gómẹ̀ gómẹ̀, mo mú gún bọ́ ní ká yẹ̀ mi ó lè bá gún ni. Mo ti mú yànjẹ́ àparò, mo fi sóògùn. Mo tọ́ di lápárò, mo ti fi gúnṣẹ́, mo ti dàbọ̀ láńgbogbo lẹ̀kílẹ̀. Irun ló sì bọ́ ní ká àtẹlẹsẹ̀ abẹ́nà. Adébábá abẹ́fẹ́ ló ní gbàdámọ̀ tí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ sọ. Kedere lójú ọjà rí lómi, ìdẹ̀dẹ̀ lójú alákan odò. Wọ́n ná fún yẹrẹyẹrẹ oòrùn.
Ojú onígbàdámọ̀ ní sọ́mọ́ lè jagun abẹ. Tọ́ ọba tọ́ dẹ tọ́ jẹ́ pé lápẹ̀kú bàbá tó bí ọ lówó ọ̀dàgbà. Ọ̀ya ìwọ́dà yẹ rí ọ.
Ọ̀tọ̀ra rẹ.
Fọ́nrán òwú kan nílé ìgbàjà nàkúdè. Sukubadi ọmọ àtọ́ òsèmìnì gbókun ọmọ ẹ̀gbọ́n díbọ́ wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbàrún wúlọ sọ̀nà ẹ̀bẹ̀ ẹni ẹ̀pàkọ́rọ́bọ̀jà ìwé báyìí kórè omi.
Agbára tí ó ń bẹ lókun gbé agbára òkun wá fún mi. Agbára tó ń bẹ lọ́sà gbé agbára ọ̀sà wá fún mi. Sórí sórí lẹ́yìn tó ń wò yẹn, tí ilẹ̀ bá polúkúrúmuṣu, tí ilẹ̀ bá pòyì, alágbára kágbára tí o bá ti sọ ọ́ lù, kódà kó jẹ́ ọ̀run ni alágbára rẹ̀ wà, yóò dòkú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ́tí kò gbọ́, ó wà máa sọ báyìí pé tọkàn bá yọ ọ̀nà àlà.
Tọkàn bá yọ.
Bẹ́ẹ̀ ni. Tọkàn bá yọ abọ́nà wá.
Tọkàn bá yọ abọ́nà wá.
Ọ̀tá abẹnú sọ̀rọ̀ àríwá bàbá yẹ̀kú yẹ̀kú jẹ́kù lọ yẹ̀kú ǹjẹ́ kí iná yẹ̀kú lórí awo ó dèjì ọ̀yẹ̀.
Ilẹ̀. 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 Ilẹ̀.
Ilẹ̀.
Olórí ibú.
Ẹ̀mú.
Aṣebi. Ojú aṣebi rèé.
Ọmọ nǹkan kan. Ògùnlága yóò ṣeun. Ògùnlága yóò ṣeun.
Ogun ajá. Ẹ wo léwo. Ẹ wo léwo.
Bóòni. Ẹ rí nǹkan kan. Ilé yá. Ilé yá.
Kúmólú, wọ́n ní a kì í júbà fòògùn nókú lọ́jẹ́ mú ọ wá sí gbàgede ní àyè. Ó rí àgbẹ̀ tó ń wò yìí, àmì kan èrè lèmi pè. Bá a bá ti parí ètò náà, a kó nu àgbè á wà á rọmi lé kọ́mọ rẹ ró. Àyíbá àmọ́ ogun lè gbìnà yá lóde. Tógun bá fẹjú tuntun tápá ọ̀tá ká ní tààrà tí wọ́n dojú ogun kọ ni tí wọ́n dojú ìbọn kọ yàn tààràtà téèyàn fara gbọ́ta. Téèyàn bá ilé jàrá búrabúrabúrabù tó bá ilé dé àyín tó mi ń bá ilé ṣẹ́ sọ́fun èèyàn tàǹdì lèèyàn ó dùn bí owú tí ń bẹ lágbẹ̀dẹ bí àjàgìdà tí ń bẹ láàrin ọ̀dẹ̀ tó jẹ́ pé òru gangan là á bóṣù àwò. Àmì kan èrè ni mo fún un, mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi níṣẹ́ tó tóbi níṣe. Ìdínú tó jẹ́ wá sọ sí gbàgede ní àyè orí kọ́wọ́ lè bá tètè máa lásìkò tí wọ́n fẹ́
kọ́. Ohun tó sàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rí tó bá ṣe gúnugún yóò bo òkùnkùn mẹ́yìn rẹ̀ ni. Àmọ́ pẹ́pẹ́yẹ tó kọ́ ọmọ rẹ̀ wájú ó mọ wọn rí agbébọ̀ tó kó tiẹ̀ sẹ́yìn náà ọ̀rọ̀ ọmọ ní í ṣe kí lídùn ó dákun dábọ̀ kó mọ̀jà ṣòfò alẹ́.
Àṣẹ o, dákun, ilé ọkọ rẹ ti wá jìnnà tó bá wọn.
Mo wí o, mo sọ fún ẹ pé ó nà ọ̀sẹ̀ díẹ̀ kó tó lóò sìn mí lọ.
Kì í ṣe pé mo fẹ́ yí ìpinnu mi padà, ńgbà wá rìnrìn ìta débẹ̀ ló jẹ́ mọ́ nǹkan kọ́.
Ó dà rọ̀jù mọ́ bínú ẹ àìpẹ́ débẹ̀ bóyá ròyìn tá à ń sìn òun ló jẹ́ ó máa pẹ́ lójú wa jẹ́ àgbẹ̀sẹ̀ lẹ mọ́ bínú ọ̀rẹ́ mi.
Ó dá àwọn ti gbọ́, ìwọ ló mọ̀.
Bó wà ní.
Òkú òbí tó fi mí sí o.
Ẹ wo bí.
Ibi à ń lò jìnnà, ibi à ń yà lọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń gbà bá ti jẹun tá a jẹ tán, tá a mẹ́mu tójú ń wòran ayọ̀, àwọn àbọ̀ gbàgede.
Aláhùn kí ni ìṣẹ̀lẹ̀ ń gbàgede o, ẹja gbọ́.
Ń bò lọ wà. Ṣé wọn mọ̀ pé ní gangan ni Ògúngbè ń bọ Ògúnlé wọn ni?
Lóòótọ́ mọ̀ ni ìrántí o.
Ẹ wo ẹja kámọ́ra ká bọ́ gbàgbé. Àbí.
Àwọn ẹ̀yìn náà gba ẹ̀mí, èmi ò ní lè lọ, ẹ̀ ṣojú mi lọ. Ǹlẹ́ pẹ̀lẹ́, ẹ ò bá pè é àparò ajáko, àlejò tí ń retí lóde o, ẹ fún Fúnkẹ́ ìyàwó mi ni.
Ẹ fún Fúnkẹ́ ẹ̀lẹ́.
Ọ̀rẹ́ rẹ̀ nu àìní òrò sùn.
Ẹ̀lẹ́ àìní òrò sùn ẹ̀lẹ́.
Òrò ń sùn.
Ṣebí ìwọ náà ló dárúkọ rẹ̀, ó ní àìnóòrò sùn. Ẹ báyìí náà bá wá ró sùn látọwọ́ ọrùn wa yìí ńkọ́, ṣé àìnó ò ní kunjú ni?
Kí ni ìtumọ̀ tó ń sọ?
Olúọdẹ, kí ni ìtumọ̀ kí ni? Wo bí ìtumọ̀ rẹ̀ rèé, ẹnì kí ẹ jẹ́ kí lù ọ̀fẹ́, kí wọ́n jẹ, kémi ọ jẹ, kémi ní kóun náà ní òun gangan lẹ̀mí ọ̀rẹ́ bí gùn.
Lóòótọ́ ni.
Ẹ wo, láti jọ́ mo ti mọ ọmọkùnrin èdè ló sọ̀rọ̀ tó dáa.
Wọ́n gbà kó lè rọ́ọ̀sùn lọ́dọ̀ ọ̀run yìí báyìí.
Ibo ni wàá wó sùn lọ.
Kú ọjà o.
Ariwo là ń ta lọ́jà lónìí o, ariwo.
Ará ọjà, ẹ kú ọjà o.
Ariwo là ń ta lọ́jà lónìí o, ariwo.
Ará ọjà, ẹ kú ọjà o.
Ariwo là ń ta lọ́jà lónìí o, ariwo.
Ará ọjà, ẹ kú ọjà o. Ariwo là ń ta lọ́jà lónìí o.
Ọgbẹ́ ọgbẹ́, orí mi o, orí mi o, orí mi o, orí mi o, orí mi o. Orí mi o, ọgbẹ́ ọgbẹ́, yẹ ẹlẹ́wọ̀n mi o, orí mi o, orí mi yẹ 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 ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o. Ẹlẹ́wọ̀n wọn ò gbọ́dọ̀ lọ, ẹgbẹ́ gbogbo ọmọ wọn, èyí tó kọ̀ tí ó. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ikú ṣàgbọ̀ ooru, ó lè ṣàbàjẹ́, gbogbo ohun tàjẹ́ bá ní pátá ó lè ní òkun. Ọ̀yá ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni. Dákun. Orí mi o, orí mi o, ìyá mi o, ìyá mi o, orí mi o. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun yàrá, ẹ dákun yàrá, ẹ dákun yàrá, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ìyá mi, orí mi burú. Àríkà, àríkà ilé o, àríkà ilé o, àríkà.
Ohun Elédùà ló dirí ẹwà fákùkọ. Ẹ bó ti ohun Elédùà tó ṣe ẹ funfun kẹ tèmi Àkànkẹ́ ládégbàyè láàrin gbogbo obìnrin pátápátá. Kékeré kọ́ lẹwà ọ̀kín láwùjọ ẹyẹ, ẹwà nìní ò lẹ́gbẹ́ láwùjọ ejò. Ohun Elédùà ló fi ẹwà dá ẹ̀gbin lọ́lá láàrin ẹranko. Ṣé wàá rí bí gbogbo wọn ṣe lẹ́wà tó, inú igbó ni gbogbo wọn ń gbé. Oore ọ̀fẹ́ tádàní wáyé fún wọn kò tó yìí tádàní wáyé fún mi, nítorí pé ó fún mi lómi dán, awẹ́lẹ́wà amọ́lára bí ọ̀sìn. Ó fẹ̀yìn ṣe déédéé ẹnu. Ohun Elédùwà ló fi ẹfun fún kẹ́ tèmi Àkànkẹ́ tó fi ṣe adégbàyí láàrin gbogbo obìnrin pátápátá.
Ẹ dákun bàbá wa Ògúndíjì olóhùn, ṣé ilé lẹ ti há gbogbo àkọsórí wa ni, àbí níṣẹ́ tẹ́ ẹ débi lẹ finú takùn rẹ̀?
Ẹ̀fún Fúnkẹ́.
Ẹ mọ̀ kó dúró o, sálàáfíà ni o.
Ẹ dákun, ẹ má bínú, wọn mọ̀ pé wàánú ilé òun bá ti yọjú kí yín.
Ìbínú ẹ̀wẹ̀, èmi náà mọ̀ wípé bá a bá rọ́ lọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń dà. Ẹ wo, ẹ máa gbáfẹ́ yín.
Ẹ ṣeun yá wa, ó yọjú sí yín kí n tó lọ. Mo ṣe bí wọ́n lọ ọjà ni, ebe ní lọjà òjé.
Ọjà ti jẹ́ lójú àwọn ẹlẹ́gìrì, ikú làdé, apanimáyọ̀dà, apani bí ẹni pajábọ̀gùn.
Ẹlẹ́gìrì bò.
Àwọn onísùmọ̀mí ni o, tó bá gbowó tán wọ́n á gba ẹrù, wọ́n sì tún rán àwọn ẹlẹ́rù lọ́sọ̀rùn àpàpàǹdodo.
Onísùmọ̀mí ń jà ìlú yìí náà ló lè.
Ó mà kọjá bóyá gbogbo ẹni tó bá pàdé lójúgbó ló ń pa bí ẹni pẹran ọ̀gbẹ́.
Lẹ́nu ẹni tó jagun àjàyè tó kó èrè oko délé, òní bàbá Sànyà tí í dùn. Elédùà ò ṣe tó fèrè síṣẹ́ mi.
Ó mọ̀ ń fi alẹ́ lọ náà nù.
Ogún ọmọdé kan ò ní ṣeré fún ogún ọdún, a kì í sọ̀rọ̀ èrò káyọ̀ bọ́pẹ́ títí elégbè òrèbí. Èmi Ẹfúnlọlá Àṣàkẹ́, mò ń rèlú mi, mo lọ rèé fojú kan àwọn òbí mi àtọkọ mi Ògúndìjì, ọmọ ajífọwọ́rìn lóde ẹ̀dẹ, ọmọ arúgbàdòwòlú, ọmọ àjẹgbá wòmùwòmù lóde tìmí.
Iyún náà ti tú ọ. Iye owó ti tó kó yé mo wú wa lórí.
Wọ́n ló mú.
Kúmọ̀lú, Kúmọ̀lú, bébí ó di gbàdàgbọ̀n lówùúrọ̀ ètò sọ pé òun lọ lù ìyá rẹ̀, èmi ló tún wá dé.
Ṣé bójú mi báyìí ni mo ṣe rí wà táwọn ọmọ ń kele ìgbà tẹ́ fi ń lọ? Kúmọ́lú, ìgbà wo ló tún padà?
Bíbí wo là ń bi léèrè ọ̀rọ̀, ó sì dá a lóhùn.
Ó sì fèsì sọ́rọ̀ wa. Ó ti fẹ́ sọ̀rọ̀. Ó ti fẹ́ sọ̀rọ̀.
Dá a lóhùn. Ó ti fẹ́ sọ̀rọ̀. Kúmọ̀lú. Yà tẹ̀lé.
Ká dá fún gbogbo yín, ta ní jẹun tájà ń jùrù?
Ẹ wò, ẹ má pa mí, ẹ má pa mí, àwọn tẹ́ pa ètí tó ẹ má lọ jíṣẹ́ lé.
Ká dá fún gbogbo yín, ẹ̀yin olórí ibú wọ̀nyí. Kúmọ̀lú, èmi lóde tó fi pa wọ́n, pa àwọn eléyìí. Ẹ̀yẹ ni wọ́n, pípa ló tọ́ sí wọn. Pípa ló tọ́ sí èèyàn. Bẹ́ẹ̀ ni, pípa ló tọ́ sí wọn, nítorí pé èèyàn ni wọ́n, ẹranko sì là wá. Ó yálé, ẹ̀kẹ́rù kẹjá lọ, ẹ̀kọ́rù wọn kẹjá lọ.
Kàyéfì.
Ìgbèrin ọ̀tẹ̀ bá a ti ń pa kan nìkan rú. Aṣẹ́gun Ògúndá, inú wa ń dùn pé sùnmọ̀mí ti wọlẹ̀, àṣọṣẹ̀ṣẹ̀ múra láti gbèrú sí ni.
Kò lè ṣe wọ́n rí bẹ́ẹ̀. Ògúndá la pa.
Gbogbo àwọn tóògùn ti dá sílẹ̀ ńkọ́? Bíbí kan làwọn náà ti mọ rèé sọ́sẹ́ tiwọn.
Nǹkan kan ni mo ṣàkíyèsí o. Níjọ́ tá a ya bo bùbá Ògúndá, tá a mẹ́yìn rẹ̀ lélẹ̀, sọ rántí wípé àfojúróbìnrin kankan nu wọn. Àmọ́jọ́ tí wọ́n dẹ̀mí Ògún lákàn légbodò, obìnrin ní gbogbo àwọn tá a gbọ́ pé ó ṣiṣẹ́ ọ̀hún. Sọ rántí.
Òótọ́ ni o, òótọ́ ni o. Á jẹ́ pé àwọn wọn pọ̀ sókè rajà, àwọn ni wọ́n rè ń dá àwọn ìlú kéréje kéréje láàmú. Ẹ ọ̀dà náà léyìí tí wọ́n wá ara wọlé yìí, ọwọ́ pálábá wọn ti ṣetán tí ó ṣègì nù. Ó sì dá mi lójú wípé lọ́tẹ̀ yìí á wù wọn tegbòtegbò ni, àbí kí ni mo sọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àwàdà ò sí níbi abá ti rágbà oníṣàngó tí ń jó lọ́sàn-án gangan. Iṣẹ́ ti di ṣíṣe nù. Ó di ṣíṣe.
Àṣírí ẹni bí ó mọ tú náà ni Ògúnlákàyè ọmọ sí ọmọ sí ẹ mo rí ọ̀nà. Mo rí ọ̀nà.
Ikú tí ń pọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbé, kò sí méjì tí ń rò ju bí ìṣòkò wa lọ pààyàn lọ. Ó wáá sọ onísùnmọ̀mí wa di palípalí.
Nǹkan kan tí ń kan èmi lóminú tí ó sì yé mi, òun ni wípé bá a bá lọ sóko sùnmọ̀ mi láti lọ kẹ́rù, Kúmólú yóò máa pààyàn. Bá a bá wá bí pé Kúmólú, kí ló dé tó fi ń pa àwọn èèyàn wọ̀nyí? Kúmólú á ní àwọn èèyàn lòún pa, àmọ́ ẹranko là pa. Ẹ dákun, ṣé kì í ṣe wípé Kúmólú ti yí lórí?
Kúmólú ò yí lórí o, bẹ́ẹ̀ ni wọn ò sì ya wèrè. Ẹ̀san àwọn èèyàn ni mò ń gbà lára àwọn èèyàn tí mò ń pa, nítorí rírí tí wọ́n rí àwa tí à ń ṣiṣẹ́ yìí bí ẹranko ni. Wọn ò sì ní ìfẹ́ wa rárá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni mo rò pé ẹni ire làwọn ẹbí mi, ọkọ mi, pàápàá jùlọ àbúrò mi, láì mọ̀ wípé ènìyàn ni wọ́n, àbìdíyànyàn. Ẹ wá gbọ́ o, látòní lọ a ò ní gbé ní ìjù ṣiṣẹ́ sùnwọ̀n mi wa mọ́. Inú ìlú gan-an láti lọ́mọ kógun jà wọ́n. Bẹ́ẹ̀ ni lọ́nà òde yìí, ìlú Ológòbí yóò gba àlejò. Ah, kí ló dé? Kí ló kà á?
Kúmólú, ìlú Ológòbí tó o dárúkọ yìí, ọdúnlẹ̀mí níbẹ̀ tí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Gbogbo ẹrù tá a bá kó, ìlú Ológòbí náà là ń tà sí i. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ mí nínú ìlú yìí. Báwo ní ìṣe wá wọnú Ológòbí tí wọn ò ní dá mi mọ̀?
Ìlú ìyá mi tiẹ̀ ni o, tábà ilé lọ́bẹ̀, gbogbo àwọn ẹbí ìyá mi ní òrì mi o.
Kò burú, a wá nǹkan ṣe sí i, a wá nǹkan ṣe sí i.
Ó jẹ́ ìgbín ká tó fi kíra rọ̀ kòkò, nítorí bí àjàbìlà lórúkọ tá a pè fá, àjàmọ̀rẹ́ lórúkọ tá a pè ṣọ̀tà, àjà lóríta mẹ́ta boríta mẹ́ta jẹ́ lórúkọ tá a pè àwọn ìyá mi. Èmi ti jáwé wáwá, ayé kọ́ wá mi wá, mo ti jáwé wáwó yọyọ, ẹ wà ṣe òrìṣà lẹ́nu mi, kúkúrú palẹ̀ ilẹ̀ ní ọ̀sà.
Ilẹ̀! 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 Ọ̀dọ́ dì, ọ̀dọ́rí ọ̀tá. Èmi Kúmọ́lú, ọmọ àjẹ́ ọ̀run ni mí. Kò sì sọ́mọ àjẹ́ ayé kankan tó lè gbójúgbóyà kó pọ̀ màjẹ́ ọ̀run. Tani jẹun tájà jù? Èmi Kúmọ́lú obìnrin ogun ká dá fún yín.
Ẹ wọ bọ́kà bá yọ abọ́dọ̀ wá.
Tani jẹ́rú eléyìí wọ̀?
Ẹ fi mí lẹ̀! Ẹ fi mí lẹ̀! Mo ní mo fẹ́ mọ̀ ọ́. Olúọdẹ. Ta ló jẹ́? Mo ní ta ló gúnyán fún tó ní tọ̀bẹ̀ òṣòro? Mo fẹ́ mọ̀.
Olúọdẹ àti ṣẹ́gun ẹjọ́ ọmọ rẹ lé.
Ẹ mọ̀ kí ẹ. Ẹ fún lọ́lá àṣàkẹ́ o! Ẹ fún lọ́lá àṣàkẹ́ o! Ẹ fún mọ́ mi! Ẹ fún! Ẹ fún! Ẹ fún ojú mi, èmi ìyá rẹ ni ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ó pa mí lọ́mọ, ẹ̀rọ.
Béèyàn bá lọ adógbòho sí.
Mo dárò. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀fọ́ ẹ̀fọ́ ọmọ mi ẹ̀fọ́ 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 mo kú ọ ọ̀rọ̀ ọ̀rọ̀.